Máa gbé ọ ga, olùfẹ́ ọkàn mi. Máa kọrin, máa gbé ọ ga, olùfẹ́ ọkàn mi. Máa kọrin, máa gbé ọ ga, olùfẹ́ ọkàn mi. Máa kọrin, máa gbé ọ ga. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi kò mọ̀ láfiwé rárá o. O Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi ó pọ̀ yéye. Jésù Olúwa wa. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi kò láfiwé rárá o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi ó pọ̀ yéye. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi kò mọ̀ láfiwé o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi ó ga yéye. Ni mo ṣe ń jó, tí mo ṣe ń yọ̀, tí mo ṣe ń gbé ọ ga, títí ayé lèmi ó máa yìn ọ́ lógo. Fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tí ìwọ ní sí mi nígbà gbogbo, èyí tó fi ń gbà mí là, tó fi ń sọ̀rọ̀ mi dayọ̀. Ìfẹ́ rẹ̀ sí mi, èyí ló mú mi yìn ọ́ lógo. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi ló sọ mí dọlọ́pẹ́ ayọ̀ títí ni ó máa gbé ọ ga. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi kò láfiwé rárá o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi ó pọ̀ yéye. Jésù o, ìwọ nìkan ni èmi ó máa yìn lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Jésù olùfẹ́ ọkàn mi, títí ayé o lèmi ó máa yìn ọ́. Ó ṣé bàbá o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi kò láfiwé rárá o. Jésù olùfẹ́ ọkàn mi, ìfẹ́ rẹ̀ sí mi ó pọ̀ yéye. Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Èmi fọpẹ́ ìyìn ògo fún Bàbá o, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ wà títí lọ́lọ́. Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ọba tó ń pa mí mọ́ nígbà gbogbo nínú ìrìnàjò mi o, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ ó wà ó dúró títí láé ní o. Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ojoojúmọ́ ló rántí ìlérí àti májẹ̀mú rẹ̀, èyí tó ti dá pẹ̀lú Ábúráhámù, Ísáàkì, Jákọ́bù, pẹ̀lú gbogbo àwọn àyànfẹ́ pátá gbogbo, láti máa ṣe mí lóore. Mo ṣe gbéga o. Ẹ fi ìyìn fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ tó ṣohun ńlá, ohun ìyanu, ohun ògo ló fi dì mú. Mo ní ọwọ́ ọ̀tún láti máa gbé mi lórí sókè, láti máa gbé mi ga ní gbogbo ọ̀nà lọ́jọ́ gbogbo nínú Ohun gbogbo pátápátá ni mo ṣe yìn lógo. Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Òun lọ́ba ológo tó ní gbogbo ògo, tó ń gba gbogbo ògo lórí ayé mi. Kò fàyè gbẹ́nikẹ́ni láti pín nínú ògo rẹ̀ lórí ayé mi. Oore kàkà oore ribiti ló ṣe fún mi lójoojúmọ́ títí ayé lèmi yóò máa yìn Ọlọ́run lógo. Ó ṣé bàbá, ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, òun ló ṣe Alpha àti Omega fún mi ní gbogbo, níbi gbogbo àti nínú ìwọlé ìjáde mi, tóhun gbogbo fi já sí ìbùkún, ọlá, ìgbéga fún mi. Ọpẹ́ mi lọ́gọ̀ rẹ̀ ojoojúmọ́ ní títí láéláé lèmi yóò máa yìn lógo. Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Bàbá, bàbá, bàbá àgbà ooo. Bàbá rere, bàbá olótìítọ́, olódodo, onímájẹ̀mú ayọ̀, ìwọ nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá, bàbá o, bàbá àgbà o. Arúgbó ọjọ́, ọba àkìkì tán, ọba àyìnyìn tán, èmi ni tó jẹ́ èmi ni nínú èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù, má ṣe fòyà, ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni mo mú wá fún ọ. Fóore lílọ bíbọ̀, ire gbogbo tó ń jẹ́ kójú mi kó mọ rí. Fún rírántí tí ò rántí mi sí rere nígbà gbogbo láti máa gbé mi ga, sọ̀rọ̀ mi dayọ̀, máyọ̀ mi kún fún Sátánì àti ìjọba òkùnkùn gbogbo tó sọ wọ́n dà láìlágbára lórí ayé mi. Ó sọ wọ́n dohun àtẹ̀pá àtẹ̀lọ́ lúlú tí kò sì sóhun kan tí yóò tẹ̀lé ju ẹ̀rí ayọ̀ àti ẹ̀rí ògo tó tóbi jùlọ. Ni mo ṣe ń yọ̀, ni mo ṣe ń yọ̀, tí mo ṣe ń yìn ọ́ lógo ayérayé, o ṣé. Bàbá, bàbá o, bàbá àgbà o. Ìwọ nìkan lèmi yóò máa kì, èmi yóò máa yìn, tèmi yóò máa fọpẹ́, ìyìn, ògo, ọlá fún ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, níbi gbogbo, nínú ìrìnàjò mi gbogbo, nínú ohun gbogbo tí mo bá ń ṣe, nítorí tìrẹ nìkan ni ògo, ìyìn, ọlá, ọpẹ́, ọlá gbogbo ayérayé. Mo ní kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tí fọba jẹ, ọba tí ń rọba lóyè, ọba tí ń dájọ́ tẹ́nikẹ́ni kò sí láti gbẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn, ọba tó ní gbòòlò ìkẹyìn níkàáwọ́ ni ọ́ ò ṣe, bàbá rere. Bàbá, bàbá o, bàbá àgbà, kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà, ológo jùlọ, ó ṣé. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ o. Bàbá, bàbá o, bàbá àgbà. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo yìn ọ́ lógo o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, mo gbé ọ ga. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ọpẹ́ ìyìn ògo mi mà rè fún ọ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ìyìn ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ nítorí àná mi sọ̀rọ̀ ògo. Ìwọ ló wà nídìí rẹ̀, ni mo ṣe yìn ọ́ lógo, bàbá rere o. Òní mi sọ̀rọ̀ ògo, ìwọ ló ń jẹ́rìí agbára rẹ ni mo ṣe yìn ọ́ lógo. Ọ̀la mi á tún sọ̀rọ̀ ògo tó tayọ ju tòní tàná lọ nípa àṣẹ rẹ ní bàbá rere o. Ni mo ṣe sọ wípé títí ayé lèmi yóò máa yìn ọ́ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, bàbá rere o, ọmọṣẹ́ o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, èmi gbé ọ ga, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ọpẹ́ ni fún ọ o. Òní mi sọ̀rọ̀ ògo, mo júbà rẹ. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, nípa agbára rẹ ni mo ṣe yìn ọ́ bàbá rere o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, bàbá rere, ìyìn ògo ọpẹ́ ni mo mú wá fún ọ o. Ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ, ìwọ lèmi fọpẹ́ ìyìn ògo fún bàbá. Ìjìnlẹ̀ tó ga tó tóbi jù lọ tí kò láfiwé. Ọpẹ́ mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo yóò máa pọ̀ sí ní níwájú rẹ o. Ìjìnlẹ̀ tó tayọ tó ga tó kò láfiwé. Lójoojúmọ́ èmi yóò máa yìn ọ́ láìsinmi láìsàárẹ̀ rárá o. Nítorí pé àná mi sọ̀rọ̀ ògo, ìwọ ló wà nídìí rẹ̀ ni mo ṣe kí ọ wípé o ṣé bàbá rere o. Òní mi sọ̀rọ̀ ògo lèmi ṣe gbé ọ ga, tí mo júbà rẹ tí mo pa rúburúbu fún ọ. O ṣé bàbá àgbà. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, Ọlọ́run ìyanu, ògo, ìyìn, ọlá ọpẹ́ ni fún ọ o. Títí ayé lèmi yóò máa gbé ọ ga o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, bàbá rere ó ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó máa ṣe o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀ ògo, ó ṣeun o. Òní mi sọ̀rọ̀ ògo, mo yìn ọ́ o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo, èmi gbé ọ ga o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ọpẹ́ mi mọ̀ rè o. Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ ó fò lọ. Ta lẹni náà tí kò ní lè yìn bàbá lógo? Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ ó fò lọ. Ta lẹni náà tí kò ní lè yìn bàbá lógo? Olúwa mi ṣeun o lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run mo kí ọ wípé o ṣé lọ́pọ̀lọpọ̀. Ayérayé bàbá mo kí ọ wípé o ṣé lọ́pọ̀lọpọ̀. Ìwọ tó rántí mi ṣe rere nígbà gbogbo. Ìwọ tó rántí mi ṣe rere tó sọ̀rọ̀ mi dayọ̀ lójoojúmọ́. Olúwa mo kí ọ wípé o ṣé lọ́pọ̀lọpọ̀, bàbá rere. Olúwa mo kí ọ wípé o ṣé lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́. Mo kí ọ wípé o ṣé lọ́pọ̀lọpọ̀ o. Ìwọ tó rántí mi sí rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo yìn ọ́ lógo. Olúwa mo kí ọ wípé o ṣé lọ́pọ̀lọpọ̀, bàbá rere. Mo kí ọ wípé o ṣé lọ́pọ̀lọpọ̀, arúgbó ọjọ́. Mo kí ọ wípé o ṣé lọ́pọ̀lọpọ̀, àtìlẹ́yìn òtítọ́. Mo kí ọ wípé o ṣé o lọ́pọ̀lọpọ̀. Ìwọ tó rántí mi sí rere, tó gbé mi ga, tó ṣe mí lógo tuntun lójoojúmọ́ o.
Bàbá rere o, èmi kí ọ wípé o ṣé o lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo kí ọ wípé o ṣé lọ́pọ̀lọpọ̀. Títí lèmi yóò máa yìn ọ́ tí máa gbé ọ ga, o ṣé lọ́pọ̀lọpọ̀. Ní gbogbo ọ̀nà nígbà gbogbo lèmi yóò máa yìn ọ́, mo kí ọ wípé o ṣé lọ́pọ̀lọpọ̀. Ìwọ tó rántí mi sí rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo, tó gbé mi ga, tó bùkún mi, tó sọ̀rọ̀ mi dayọ̀. Mẹ́ta lọ́kàn, èmi kí ọ wípé o ṣé o lọ́pọ̀lọpọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé fún títóbi àtagbára rẹ nínú ayé mi ní gbogbo ọ̀nà, fún rírántí ọ̀rọ̀ tí mi ṣe rere nígbà gbogbo, láti mọ pa mí mọ́, láti mọ tọ́jú mi, láti mọ bọ́ mi, láti mọ ṣe gbogbo ṣe tèmi ní àṣepé láì sinmi àti láti ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, bàbá ọmọ ìmọ̀ mẹ́ta ní ọ̀kan, mo dá gbogbo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn. Mo kí ọmọ, mo sọ wípé o ṣé ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣé ní gbogbo ọ̀nà, mo yìn ọ́ lógo ní gbogbo ọ̀nà, mo gbórúkọ rẹ ga. Ìwọ tó dáàbò bò, ìwọ tó ń pa mí mọ́, ìwọ tó ń sọ̀rọ̀ mi rere, ìwọ tó ń sọ̀rọ̀ mi dáa, ìwọ tó ń ṣe àṣepẹ́ ẹnu ayé nígbà gbogbo, ìwọ tó rántí mi ṣe rere láti mọ pa mí mọ́, ìwọ tó rántí mi ṣe rere láti mọ tọ́jú mi, ìwọ tó rántí mi láti mọ fi jíjẹ àti mọ fún mi ní àsìkò gbogbo, ìwọ tó rántí mi ṣe rere láti mọ sọ mi dálágbà àtàṣe tó ṣe gbogbo lórí gbogbo tí Sátánì àti káàtì ikú àti ìpín ẹtì bá jẹ̀mọ́ ọdún gẹ̀gẹ́ gbogbo pátá, ìwọ tó rántí mi ṣe rere láti mọ sọ̀rọ̀ mi ní rere nígbà gbogbo, láti mú kí ìbùkún ayọ̀ àti bí ọkọ mi jẹ́ tèmi nínú gbogbo àwọn ọ̀rẹ́ àti gbogbo àgbéṣẹ́ mi. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mímọ́. Atóbi jùlọ, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìbí ìbà ẹlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n ìbá pọ̀ ju tí òkun tó gbogbo náà bá jẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀tò láti fi ṣe oore rẹ. Mímọ́ mímọ́ ìṣòro tó pẹ́ wọ̀ rántí mi ṣe rere, wọ́n tó fún mi láǹfààní láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gborúkọ rẹ lọ́jọ́ tòní, àyè láti mọ kí ayé mi kó tó mọ ní tẹ̀síwájú rere nípa agbára, láti mọ ọwọ́ ìyànà ọwọ́ agbára nígbà gbogbo, fún ọwọ́ ọ̀tún agbára rẹ tí wọ́n fi di ọwọ́ ọ̀tún láti mọ gbé mi, láti mọ gbé mi, láti gbé mi sókè, láti mọ gbórí mi sókè nígbà gbogbo. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Sámúẹ́lì ìkíní, orí 1, ẹsẹ̀ 19 àti 20 rẹ̀. Sámúẹ́lì ìkíní, ìyẹn Sámúẹ́lì àkọ́kọ́, orí 1, ẹsẹ̀ 19 àti 20 rẹ̀. Níwọ̀n wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n wólẹ̀ sìn níwájú Olúwa, wọ́n sì padà wá sí ilé wọn sí Rámà. Ẹlikánà sì mọ aya rẹ̀, Olúwa sì rántí rẹ̀. Nítorí náà, ó sì ṣe nígbà tí ọjọ́ rẹ̀ pé, lẹ́yìn ìgbà tí Hánà lóyún, ó sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Samuel, pé nítorí tí mo béèrè rẹ̀ lọ́wọ́ Olúwa. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: Ọlọ́run nínú ọ̀pọ̀ ìṣeun ìfẹ́ àti àánú rẹ̀ tó wà títí láéláé, rántí mi sí rere èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi tó gẹ́. Hánà, nígbà tí kò tí ì sú, tí ò tí ì rẹ̀ nínú ṣùgbọ́n ayé rẹ̀ tí ń là kọjá, tí ojú tí ṣùgbọ́n ayé rẹ̀ fi pọ́n, tí ò tí ì sú, tí ò tí ì rẹ̀, kí ni tọ́nà mọ́ ṣe ní gbogbo gbà? Òun náà ni pé mọ́ wa kún mu ẹkún láàárọ̀, ẹkún lọ́sàn-án, ẹkún lálẹ́, nítorí pé kí ni oògùn rẹ̀ mọ́ fọmọ́ pọ́n lójú. Bẹ́ẹ̀ náà ni nígbà tí wọ́n bá lọ sí Sílò, a rí wípé kí ni ọkọ rẹ̀ mọ́ fún lẹ́bùn tó pọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìtumọ̀ sunkún ni, kì í ní ayọ̀ nínú. Yóò lọ sí Sílò, bó ṣe lọ bẹ́ẹ̀ náà yóò ṣe kí ni o, yóò ṣe padà níjọ́ yẹn, yóò jẹ, yóò mu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n nínú ẹkún àti ìbànújẹ́. Ìjọ tí ó sú Hánà nípa ṣùgbọ́n ayé rẹ̀, ìjọ tí Hánà rí wípé ṣùgbọ́n ayé rẹ̀ ó ti di ẹrù wúwo tó ti wọ̀ òun lọ́rùn, ìjọ tí Hánà kò fẹ́ ṣùgbọ́n ayé rẹ̀ mọ́ rí, ìjọ yẹn ló pinnu dípò ẹkún pẹ̀lú ìbànújẹ́ ọkàn, pẹ̀lú ọgbẹ́ ọkàn, ó gbéra, ó kúrò láàrin àwọn ènìyàn rẹ̀ ibi tí wọ́n gbé jẹun, ó padà lọ síwájú pẹpẹ Nínú tẹ́ḿpìlì, kí ni tó ṣe? Ó ṣàlàyé ara rẹ̀ fún Ọlọ́run nípa báwo wípé Ọlọ́run, ìwọ bàjẹ́ rántí arábìnrin ọmọbìnrin rẹ, ọmọ ọ̀dọ̀ rẹ sí rere, kò sì fún lọ́mọkùnrin kan. Nínú ìbéèrè rẹ̀ láti gbé rí nínú ẹsẹ̀ 19 yìí tó sọ wípé kí ni ẹ̀bùn ẹ̀ ti pè Hánà sì dẹni tó padà lóyún. Ó sì bí ọmọkùnrin kan nígbà tí àkókò rẹ̀ tó. Ọmọkùnrin yìí tó bí, òun ló pè ní Samuel, nítorí pé kí ni, ó tọrọ rẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ ohun tá a sọ nípa rẹ̀ nígbà tí ó sọ nígbà tí ó lóyún. A sọ pé nígbà tí Elikánà ọkọ rẹ̀ sì sún mọ́, Ọlọ́run sì rántí rẹ̀. Ọlọ́run sì kí ni? Ọlọ́run rántí rẹ̀. Hánà wá dẹni tó lóyún, ẹni tá a sì ṣe nínú. Ẹ jẹ́ pé a ṣe nínú látọwọ́ Ọlọ́run alààyè wá fún nǹkan kankan. Ṣùgbọ́n àkókò tó yẹ kó ti fi tí a tó yẹ kí ìṣe nínú rẹ̀ kó ti ṣe kéde, kó ti sí, ó ti pé. Ṣùgbọ́n tó yẹ pé Hánà dákẹ́kọ̀ọ́ fọ̀, ẹkún nìkan nìkan sùn, ìbànújẹ́ lójoojúmọ́, ìrònú ní lójoojúmọ́. Ọlọ́run náà ṣe kí ni? Òun wòran. Ṣùgbọ́n ìjọ tí Hánà lanu sọ̀rọ̀ tó sọ pé kí ni, ṣùgbọ́n yìí ó tó gẹ́nu ayé mi, ṣùgbọ́n yìí mi ò fẹ́ mọ́ nínú ayé mi, ṣùgbọ́n yìí kò lẹ́tọ̀ fún láti mọ dá mi dúró mọ́. Ọlọ́run, ọ̀yá, rántí mi ṣe rere, bá mi bá ṣùgbọ́n yìí wí, bá mi mú kó nu ayé mi, gbàgbára kó lọ́wọ́ ṣùgbọ́n, ọ̀yá, sọ mí di gàba lé ṣùgbọ́n lé lórí. Ìjọ ni Ọlọ́run rántí Hánà ṣe rere. Ìwọ náà lónìí, kí ni ṣùgbọ́n ayé rẹ jẹ́ pé ojoojúmọ́ ẹ̀kọ́ ni, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ìrònú ni nígbà gbogbo? Gbọ́, ìrònú yẹn kì í gbanilà, kì í ranni lọ́wọ́, ìmọ̀ dákún ìṣòro tíyàn ní ni. Ẹkún yẹn, gbọ́, kò sí bó ṣe fẹ́ sún tó, ìyẹn ó sọ pé kí Ọlọ́run kó ṣe kí ni, kó rí tiẹ̀ rò. Ìtọ́wá burú bẹ̀ ni wípé bí ó bá ṣe ń sunkún sí, bẹ́ẹ̀ náà ni ò tún dákún ìṣòro ayé rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé kí ni, ẹkún kọ́ ni ọ̀rọ̀ rẹ kàn nígbà tí ṣùgbọ́n kan bá wà nínú ayé rẹ. Bó ti wù kí ṣùgbọ́n yẹn kó lágbára tó àbí kó ẹ̀kọ́ mọ́ lágbára tó, bó ti wù kí ṣùgbọ́n yẹn kó tóbi tó àbí kó kéré tó, bó ti wù kí o ti pẹ́ tó nínú ṣùgbọ́n yẹn àbí kó ọgbọ́n tẹ̀ tí pẹ́ rárá nínú ṣùgbọ́n yẹn, ẹkún àbí rònú àbí bànújẹ́ àbí ìkanra kọ́ ni ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ òun láti gbóhùn sókè, láti ké pe Ọlọ́run, láti sọ fún Ọlọ́run wípé kí ni, ṣùgbọ́n ní ayé mi, èmi ò fẹ́ mọ́. Ṣùgbọ́n tó ń ṣàkóso ayé mi, bá mi gbàgbára lọ́wọ́ rẹ̀. Ibi tí ṣùgbọ́n dá mi dúró sí, Ọlọ́run, wá mú mi kúrò níbẹ̀. Rántí mi ṣe rere. Ọlọ́run ṣetán láti gbọ́ tirẹ̀, láti rántí rẹ̀ ṣe rere, nítorí pé kí ni, elétí gbàròyé ni. Kò sẹ́ni tó képe ní òtítọ́ àti ní òdodo tọ́lọ̀ kò ní ṣe kí ni o, kò ní dá lóhùn. Ẹni képe nínú ẹ̀tàn, nínú ìfẹ́ tara, nínú ohun títa ayé yìí, nínú iṣẹ́ àárín mi bí àwọn àgàbàgebè àbí àwọn Farisí, òun nìkan ní ilé dáhùn sí tiẹ̀. Bọ́lá ó ṣe kí ni, yóò dá lóhùn àbí kò ní dá lóhùn, tí ó sì gbà. Ṣùgbọ́n ìwọ jẹ́ pé nínú òtítọ́ àti nínú òdodo, nínú àìmọ́, nínú bẹ̀rù, nínú ìrẹ̀lẹ̀, nínú ṣọ̀kan, nínú ọkàn kan ló ti gbóhùn sókè sí Ọlọ́run tó sì ké pè, dandan ni Ọlọ́run ló ṣe kí ni, yóò rántí rẹ̀ sí rere. Nítorí pé kí ni, òun ló ṣèlérí, òun ló sọ̀rọ̀, ó sì gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ara àwọn ọ̀rọ̀ rẹ̀ àti ìlérí rẹ̀ náà ni wípé kí ni, èrò àlàáfíà lòun ní fún gbogbo àwọn tí ń ṣe títí rẹ̀, fún ènìyàn gbogbo. Kò sí ibi nínú èrò rẹ̀, bó ti wù kó kéré mọ́ tó, sí ẹnì kankan, sí gbogbo ohun tó dá pátápátá. Òun wà láti mọ tán àìní àwọn ènìyàn ni, kì í sì láti mọ fi kún wàhálà àti ìdààmú àbí láti mọ fi àwọn èèyàn sínú wàhálà. Sátánì olórí burúkú, ẹni ẹ̀kọ́ ní ẹgbẹ́ ẹni búburú yẹn, òun ló ní ká mọ kìyàn sínú wàhálà, ká mọ dá wàhálà síyàn lọ́rùn, ká mọ fi ìṣòro, ká mọ fara níyàn, àbí ká mọ múyàn wọnú ìṣòro lọ. Sátánì ló nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run láti gbani, láti lani, láti ṣe lógo, láti mọ múni ga ní títí ẹ̀. Ọgbọ́n tó wí ni, ó lóun dá, ó lóun dá mi, ó lóun dá ọ, ó lóun dá gbogbo ènìyàn togotogo, Ohun gbogbo tó dá, kò sí èyí tó dá tí kò sí kíni o, tí kò dá pẹ̀lú ògo. Ìtò túmọ̀ sí wípé kíni, Sátánì àti àríkèrèkè àti àwọn ìgbìmọ̀ rẹ̀, àwọn ni wọ́n mú kí ògo tọ́lọ̀ dá mọ́ ènìyàn kó má ṣe búyọ, tí wọ́n fi ṣùgbọ́n sínú ayé ènìyàn. Ṣùgbọ́n náà wá ní tí ọba wá dé, kìí ṣe nípa ìrònú àbí ẹkún àbí ìfaraya àbí ìbànújẹ́, bí kò ṣe pé kí ni, gbígbé gbèsè gẹ́gẹ́ bí Hánà ṣe gbé gbèsè, òun náà ni pé képe Ọlọ́run. Tá a bá sọ pé képe Ọlọ́run, kìí ṣe pé kí ni kẹ́ ẹ kó àmọ́fara wo ọ̀gbọ́n nígbà tá náà gbàdúrà ni. Tá a bá lọ wo ẹsẹ̀ 9 sí 11, ìyẹn orí kìíní yẹn kan náà, Sámúẹ́lì kìíní. Hánà ó dìde kúrò láàrin àwọn ènìyàn rẹ̀, ibi tí wọ́n ń gbé jẹ, tí wọ́n ń gbé mu, pẹ̀lú ẹkún, pẹ̀lú ìbànújẹ́. Kò sí kan tó kọ́ lọ pẹ̀lú ẹkún tí ń sun, kò sí kan tó pẹ̀lú ìbànújẹ́ tí ń rù káàkiri. Ọlọ́run ò sí bẹ́ẹ̀, Ọlọ́run tiẹ̀ rí tiẹ̀ rò pàápàá. Ọlọ́run ò sí bẹ́ẹ̀ pọ́ mọ̀ pé nǹkan kan ń ṣe. Ọlọ́run sì mọ̀ pé kí ni àìrí ọmọ bí ìdára mi tó pé òun náà ló ṣe nínú tó pé akọ́ wípé Ọlọ́run dáná dúró fọmọ bíbí. So nígbà tó déwájú pẹpẹ tó gbóhùn sókè pé Olúwa rántí mi ṣe rere, tó bá lè rántí ọmọ ọ̀dọ̀ rẹ̀, arábìnrin rẹ̀ tó sì fún lọ́mọkùnrin kan níbẹ̀, ó jẹ́jẹ́. Ọlọ́run sì kí ni, ó rántí rẹ̀, ó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ̀. Sáà sọ pé Ọlọ́run kò rí pé àná sunkún láti ọjọ́ ni, ó rí pé àná sunkún, ṣùgbọ́n ẹkún tí ń sun, ẹkún yẹn kọ́ ni ó sọ ìsọfẹ́. Ìrònú tí rò, ìbànújẹ́ tí ń bànújẹ́ lójoojúmọ́ yẹn, òun kọ́ ni ó sọ fọlọ́run ìtọ́fẹ́. So ẹkún rẹ, ìbànújẹ́ lójoojúmọ́ yẹn, ìrònú tó rò lójoojúmọ́ yẹn, òun kọ́ ni ó sọ fọlọ́run pé ìtọ́fẹ́. Ìtí ìwọ gẹ́gẹ́ bá fẹnu ara rẹ wí jáde wípé ọ̀fẹ́ yẹn, òun lọ́lọ́run fẹ́ gbọ́, lọ́lọ́run tẹ̀sí sí tí ó fi dán Ọlọ́run láti rántí rẹ̀ ṣe rere. Ẹkún kọ́ ni anú àfihàn Ọlọ́run létí wípé kí ni kọ́mọ́ gbàgbé ọmọ nǹkan àwọn èèyàn kan sínú ọkọ̀ kan. Àwọn ọmọ Ísírẹ́lì, àwọn náà sunkún, wọ́n ronú, wọ́n banújẹ́, wọ́n sì gbogbo ẹ̀ sí kíni. Ìjọ tí èèyàn wọn sí tí wọ́n pariwo, tí wọ́n ké lọ́lọ́run tó rántí wípé ah, àwọn wọ̀nyí, àkókò tóun sọ pé wọ́n lò nílẹ̀ Egypt ló kọ ẹrú, ọmọ ti pé ó ti kọjá gan pàápàá. So ìrònú ìbànújẹ́ yẹn kọ́ ni ọ̀nà àbáyọ láti pé kọ́lọ̀ kọ́ rántí ẹ̀ sí, láti mú kọ́lọ̀ kọ́ gbà, láti mú kọ́lọ̀ kọ́ dọ́là rẹ̀. Ṣùgbọ́n kí ni o, nípa lílànà rẹ̀, kíképe Ọlọ́run láti inú ọkàn rẹ wá. Ó lè gbàdúrà bíi Hánà, ṣùgbọ́n kan tó ṣe kókó ni pé gbà á nínú ìgbàgbọ́ pẹ̀lú ọkàn kan, pẹ̀lú ìwà mímọ́, pẹ̀lú ìrẹ̀lẹ̀, pẹ̀lú ìfẹ́. Ó sì rí wípé kí ni, Ọlọ́run yóò rántí rẹ̀ sí rere, ṣùgbọ́n ayé rẹ̀ yẹn yóò mú kó, ṣùgbọ́n ayé rẹ̀ yóò gbàgbára kó lọ́wọ́ rẹ̀. Ibi tí ṣùgbọ́n dá ọdún sí ni yóò mú ọ kúrò níbẹ̀, yóò sì mú ọ kọjá bẹ̀, yóò sì mú ọ wọnú ògo lọ. Ògo tó dá mọ́ yẹn yóò sì bẹ̀rẹ̀ sí mú fún kíni, bẹ̀rẹ̀ sí fara. So ọmọ ṣùgbọ́n ayé rẹ̀, èmi mọ ṣùgbọ́n ayé mi, kálukú wa kó sọ fọlọ́ nípa ṣùgbọ́n ayé rẹ̀ tí kò fẹ́ mọ́, Ọlọ́run sì tán láti mú un kúrò. Bí ó ṣe ń gbé ìgbésẹ̀ àti ṣe yìí, Ọlọ́run tó gbọ́ ti Hánà tó sì rántí rẹ̀ ṣe rere, tó sì bá mú ṣùgbọ́n ayé rẹ̀ kúrò, tó sì sọ dẹni tó sì kíni, tó di ológo àti olókìkí, tó náà di ọlọ́mọ, tí ọmọ tó sì bí ẹyọ kan lásán sì ju tẹni tó ti bí ọmọ méje lọ, sì ju ọmọ méje lọ. Yóò gbọ́ tiẹ̀, yóò gbọ́ tèmi, yóò gbọ́ tẹnì kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni yóò rántí ẹnì kọ̀ọ̀kan wá ṣe rere. Gbogbo ìlérí àti májẹ̀mú yóò sì wá sí ìmúṣẹ. Ohun tí ó fẹ́, ohun tí kálukú wa fẹ́, ohun tí mo fẹ́, yóò bẹ̀rẹ̀ sí fi kálukú fún kọjá ohun tá a béèrè lọ. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tún mọ ìdádúró àbíjú àbíjẹ ẹnì kankan mọ́ ní ti ohun rere, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ lèmi kí, ìwọ lèmi yìn, ìwọ lèmi dá gbogbo ògo padà fún. Ìwọ Ọlọ́run tí ò ń gbọ́ tèmi nígbà gbogbo, tó ń sì rántí mi sí rere nígbà gbogbo, láti mọ ọkọ̀ ṣoṣo mi ṣe mí lóore. Nítorí pé ìwọ tún ti gbọ́ tèmi, ó sì tún rántí mi ṣe rere, ó sì tún máa rántí mi ṣe rere. Mo sọ pé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́, mo júbà rẹ, ìwọ Ọlọ́run elétí gbàdé tó ń gbọ́ tèmi nígbà gbogbo, ìwọ Ọlọ́run tó ń ṣàṣepọ̀ inú ayé mi nígbà gbogbo, ìwọ Ọlọ́run tó ń rántí mi ṣe rere, tó sì fi ohun rere ayé gbogbo tẹ̀mí lọ́rùn ní gbogbo gbà. Ògo ní forúkọ rẹ, ìṣe ní forúkọ rẹ, ayé rẹ bàbá gba ọpẹ́ àti ìyìn, ológo jùlọ gba ọpẹ́ àti ibi àtọ́pẹ́ gba ọpẹ́ àti ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé o, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, mo ní kábíyèsí rẹ, ọba àwọn ọba, Olúwa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìtọ́ pé ìwọ ó tún gbóhùn mi ní òní, bẹ́ẹ̀ ni ìwọ ó sì tún rántí mi ṣe rere. Àwọn ṣùgbọ́n ayé mi, ibi gbogbo tó kù sí, ìwọ yóò ṣe wọn nídìí, ìwọ yóò sì gbà pátákó lọ́wọ́ wọn. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn. Èmi yìn ọ́, mo júbà rẹ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run tó wọ́n lórí, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, àìtú pé ìwọ gbọ́ tèmi, bẹ́ẹ̀ ni àní ìwọ sì tún gbọ́ tèmi lónìí. Ìwọ tún jẹ́ agbára, ìwọ tún bọ́ jẹ́ agbára ẹ̀sìn ọ̀tà sọ́jú gbàgbọ́ ayé mi. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi pátá àní ó di ohun tí kò lágbára mọ́. Ìwọ gbà ìwọ pátá kò lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ni àní mo kò tún ní pàtàkì lórí ayé wọn, lórí ayé mi mọ́. Bẹ́ẹ̀ ni àní èmi di alágbára tó dáṣọ lórí tó bó ṣe lè ṣírí nípa agbára àṣẹ rẹ. Òun ló gbòjọ́ la gba ọpẹ́, Olúwa gba èmi. Ìtọ́ pé gbogbo bí kíbi tí ṣùgbọ́n ayé mi dàbí dúró sí òkú pátá, ìwọ bẹ́ẹ̀ sì mú mi kọjá mi báyìí. Ìtọ́ pé ìwọ gbàgbára kó lóbo sọ mi, ìwọ gbàgbára kó lóbo sọ mi, ayé mi tó dàbí sórí kan náà mọ́, àní èmi ò tún gbẹ ìdádúró àbí dìrọ́ àbí dìnnà kankan láti mọ ṣe, láti mọ ta, láti mọ fọ ní ògo. Ó ṣe bàbá mẹ̀mí mọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run alágbára jùlọ fún ìfẹ́ àìlẹ́gbẹ́ ni èyí tí wọ́n ní sí mi láti máa rántí mi sí rere nígbà gbogbo, èyí tí ìwọ sì gbà mí lọ gbogbo ti ṣùgbọ́n mi ìjẹ́ pé kí ni èmi bọ́ pátápátá nínú ògo tó ga jùlọ, ìwọ bẹ̀rẹ̀ sí mú mi fọ̀n. Èmi bọ́ pátápátá àní gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi ó jẹ́ lágbára lórí ẹ̀ pátápátá nínú ògo tí kò lẹ́gbẹ́, àní mi bẹ̀rẹ̀ sí ní fọ̀n. Bẹ́ẹ̀ ni èmi ò tún jẹ́ ní ẹ̀gàn mọ́ àti ní àbùkù mọ́. Ó ṣe bàbá, àwọn pé àti ìyẹn rẹ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo mọ̀ sọ wípé o ṣe. Èmi yìn Ọlọ́run mẹ́ta náà kan, mo sọ wípé o ṣe, wípé àní pátápátá ìwọ gbá ìwọ pátápátá, àní kó lọ gbó ti ṣe ṣùgbọ́n ayé mi, ìwọ fòpin sí gbó ti ṣe ṣùgbọ́n ayé pátápátá. Bẹ́ẹ̀ ni ìwọ sọ̀rọ̀ mi pátá nípa agbára àṣẹ rẹ. Ògo ní forúkọ rẹ, àtúnjọ ògo ní forúkọ rẹ, olóòfẹ́ ògo ní forúkọ rẹ, ibi àtọ́pẹ́ ògo ní forúkọ rẹ, mímọ́ mímọ́ ológo jùlọ, ọmọ ṣe alágbára, ọmọ ṣe olóòfẹ́, ọmọ ṣe ìjìnlẹ̀fẹ́, ọmọ ṣe o. Èmi nínú èmi ni mo yìn ọ́, mo júbà rẹ, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe, wípé àní pátápátá ìwọ gbà ìwọ gbogbo ti ṣe ṣùgbọ́n ìwọ sọ ti ṣùgbọ́n ìdára alágbára nínú ògo olú àwọn bẹ́ẹ̀ ṣe mímú fọ ní ògo. Bẹ́ẹ̀ ni àní ìgbẹ́ ọmọ ìdàgbà nínú ògo tí nígbà gbogbo, èmi ò tún bọ́ ìdílé wà àti àtàwọn kọ́kọ́ rere kankan mọ́. Bẹ́ẹ̀ ni nínú rere àní ìgbẹ́ ọmọ ṣe rere sáyé nípa agbára àṣẹ rẹ. Ọmọ ṣe Ọlọ́run alágbára jùlọ, ọmọ ṣe ológo jùlọ, o ṣe olórí ọ̀fẹ́ ìjìnlẹ̀ gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi, ògo, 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 ìyẹn láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé fún ìṣẹ́gun láti wọ̀ fífún mi lórí gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi, nípa agbára rẹ àti títóbi rẹ, nípa ìrántí mi ṣe rere tí wọ́n rántí mi ṣe rere nínú ọ̀pọ̀lọpọ̀ ìṣeun ìfẹ́ àtàánú rẹ tó ga jùlọ ni. Mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ gbòòrò sí mọ pọ̀ sí mọ ta aṣọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ògo èyí tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo yìí ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣe. Gbogbo ọlá ni mo dá padà, mo sọ wípé o ṣe. Àjùlọ bàbá gbàgbọ́ ya gba ọpẹ́, Olúwa gba ìyè mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyè mi. Nítorí pé tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni ìwọ gbá ìwọ pátá, bẹ́ẹ̀ ni àníwọ̀ fún mi níṣẹ́ pátá lórí gbogbo ṣe ṣùgbọ́n yìí pátá ní orúkọ Jésù láì kò sí ibi kankan ni. Bẹ́ẹ̀ ni àìnípa agbára àti àṣẹ rẹ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò àìnílò ògo, àì mo bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ ògo nígbà gbogbo gbogbo. Èmi ọmọ gbòòrò sì mọ pọ̀ sí nínú ògo, nítorí pé kéde àìnípo ti já sójú ẹ̀ṣọ́ gan lórí gbogbo ṣùgbọ́n ayé rẹ, àní ṣùgbọ́n ayé mi kankan wà ní òkòkò tó ní pàtàkì àmọ́ láti lè dìde sí mi mọ́, àbí láti lè yọjú sí mi mọ́, àbí láti mọ láti dá mi dúró mọ́. Òṣìṣẹ́ bàbá mi mọ́ wípé tí gbogbo apá tó fi jọ́ lọ́rùn ni èmi bẹ̀rẹ̀ sí gbòòrò ní ògo, àbí bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo. Bẹ́ẹ̀ ni èmi ọmọ gbòòrò sì mọ pọ̀ sí nípa gbogbo ní ògo, èmi ó sì mọ ta ní ògo. Oríire báyà ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀ fún láti mọ ṣe nípa agbátẹ nínú ògo. Òṣìṣẹ́ bàbá ọmọ ẹ̀mí mímọ́, òṣìṣẹ́ mẹ́ta lọ́kan, òṣìṣẹ́ àtóbi jùlọ, òṣìṣẹ́ olóore ọ̀fẹ́ arúmọ̀yẹ. Bàbá gba ọpẹ́, Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí, ológo jù gba ọpẹ́, Olúwa gba yìí, ìyìn ògo láti pẹ̀lú forúkọ mímọ́ mímọ́ jùlọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo ń béèrè fún. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀ ìṣeun ìfẹ́ àtàánú rẹ tó wà tó dúró títí lánìí, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, bàbá. Àwáwí kan kò sì tí mo fẹ́ ṣe níwájú rẹ. Oore ọ̀fẹ́ ni mo béèrè fún ayérayé. Èmi ò ní àtúnwá kẹ́kọ̀ọ́ tí mo fẹ́ ṣe níwájú rẹ, nítorí pé ìwọ nìkan àní ní Ọlọ́run, ìwọ nìkan lẹni rere, ìwọ nìkan lẹni pípé, ìwọ nìkan lẹni mímọ́, ìwọ nìkan ṣoṣo àní lẹni tọ́tọ́ àní tó ti dúró dòdòdó gbogbo mímọ́ mímọ́ jùlọ. Bàbá Ọlọ́run ọ̀run, ọ̀yà ṣàánú fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ní gbogbo ọ̀nà èmi ti jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú rẹ, ní gbogbo ọ̀nà èmi jẹ́ aláìmọ̀ níwájú rẹ, ní gbogbo ọ̀nà èmi jẹ́ aláìsòótọ́ àti òdodo níwájú rẹ. Àbíbí alóyún mi nínú ẹ̀ṣẹ̀ àti bíbí nínú ẹ̀ṣẹ̀, mi sì mú ẹ̀ṣẹ̀, mo sì jẹun ẹ̀ṣẹ̀, mo sì dàgbà nínú ẹ̀ṣẹ̀ pẹ̀lú. Ọlọ́run, àwáwí kí ni mo tún fẹ́ ṣe níwájú rẹ pé kí ni? Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi, gbogbo orúkọ Jésù mi náà. Olúwa sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ sọ mi di mímọ́ nínú rẹ. Bàbá, fún ògo àti ní ògo rẹ, bàbá, ni mo ti ń ké, mo ti ń béèrè fún àánú àti bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ ní gbogbo orúkọ Jésù mi náà. Ẹ sọ mi di mímọ́ pátá fún ògo àti ní ògo rẹ náà àti orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi òrèdóòrè ni mò ń béèrè fún Ọlọ́run. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́ ni. Èyí ṣe pàtàkì fún gbogbo ẹnikẹ́ni tó mọra rẹ̀ ní ti Ọlọ́run. Èyí ṣe pàtàkì fún gbogbo ẹni tó ń pera rẹ̀ ní ti Ọlọ́run. Nítorí wípé kí ni? Láìsí ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, kò ṣeé ṣe fún ènìyàn láti lè máa rí ojú rere Ọlọ́run. Gbogbo ìgbà lèèyàn gbọ́dọ̀ máa jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. So èèyàn sì lè jẹ́ mímọ́ níwájú Ọlọ́run láti pé èèyàn bá ṣe ẹ̀jẹ̀ Jésù bá wé èèyàn mọ́. So kò sí bí èèyàn sì fẹ́ rìn tó tí ò ní síbi tí ó kù sí. So ẹ̀jẹ̀ Jésù nìkan ní sọ ènìyàn di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù kan ní dáni láre. Nípa ẹ̀jẹ̀ yìí lèmi àti ẹ ti gbé di ọmọ Ọlọ́run. So ẹ̀jẹ̀ yìí kò yẹ kó sú wa, kó rẹ̀ wá láti máa wẹ̀ nínú rẹ̀ lójoojúmọ́, láti máa ṣe ìrìbọmi nínú rẹ̀ lójoojúmọ́. So ìdí ni mo fẹ́ kó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, ìrìbọmi òrèdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa wá ṣe mọ́ ṣe fún mi. Nígbà gbogbo ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ májẹ̀mú ti, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò lábàwọ́n, ètùtù tí kò tún sí òtútù àti ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni. Bàbá, ọ̀yá mo ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní ojoojúmọ́ lórí rẹ̀ nínú rẹ̀, kí n mọ jẹ́ mímọ́ nígbà gbogbo níwájú rẹ̀. Gbogbo tó ń jẹ́ àwọn àkọsílẹ̀ bí gbogbo àdá gbogbo, Olúwa kó máa di píparẹ́. Má sì gbàgbé pé gbogbo àwọn ẹni bí ẹ̀sùn ni wọ́n máa ń kà sí yàn lọ́rùn kí wọ́n tó rí yàn mú. Ṣùgbọ́n tí àbá tó bá ti ń jẹ́, tó bá ti ń ṣe ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo àkọsílẹ̀ yẹn yóò máa di píparẹ́. Ìyẹn pé kò sí irú ẹ̀sùn tí wọ́n lè kà sí Ọlọ́run, kò wọ́n lè jàre rẹ̀, wọn ò lè rí àwùjá, wọn ò lè gbé ìgbésẹ̀ kankan lórí rẹ̀ tó pé àti dá ọ láre, orí dá láre gbà. Ìyẹn nìkan. So ìwẹ̀nùmọ́ láti gbogbo tí àwọn àkọsílẹ̀ gbogbo akọ́mọ̀ ti pa lórí ọ̀rọ̀ ayé mi, ìyẹn nìkan tó kọ́. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣepẹ́ Sátánì àtàríkìrì àti ìjọba òkun pátá, ọ̀yá kọ́mọdé kọ́mọdé aláìlágbára, kó tó mọ ha, kó tó mọ fún àti Sátánì àti ìjọba àti òkun àti gbogbo ọgbà gbogbo, kó tó mọ di ohun àtẹ̀pá pátápátá ju ohun àtẹ̀pá lọ, kó tó mọ hà sínú ẹ̀mọ́ sí wọn lọ, kó tó mọ di ohun tí kò ṣe bí pátápátá ju àti wọn lọ. Àìní tí láì àti láíláí ní pé wọn àǹfààní àti lè ru akọ́mọ̀ṣe ṣe fún wọn lórí ayé mi lórí kó ṣe tèmi tèmi láti lè ṣe gbégbèsè kí gbèsè kankan mọ́. Bẹ́ẹ̀ ni àní nípa ìrì bó bá ti wẹ̀rù mọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù kiri ojoojúmọ́ ni. Bàbá, àní mo wájà ayé mi, kò sì mọ rídìí ayé mi. Gbogbo àwọn ohun tó wà nínú ayé mi tí ó fògo àti èsì fẹ́ Ọlọ́run alààyè nínú ayé mi yẹn, kó máa di fífà tó gbogbo gbogbo, kó máa di fífọ̀ dákúnú ẹbí tó gbogbo tí gbogbo, kó sì máa di jóru tẹ́rù tẹ́rù sí gbogbo agbára rẹ. Ayé mi kó máa di mọ́ pátá fún ìgbà tí inú rẹ, kí máa jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere tó dáa tó lógo tó tóbi jù, tí kò lákàrà, tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́, tó mọ́lẹ̀ jùlọ fún ògo àti inú rẹ, fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, fún orílẹ̀ gbogbo. Ìjọba mú kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní kó máa dé ní gbàlà fún ògo àti inú rẹ pẹ̀lú. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọmọ mi lọ́wọ́ pẹ̀lú. Ìtótún dàbí rẹ̀ àní nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ojoojúmọ́ òdòdó rẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá, túbọ̀ dá mi láì bó ṣe dá mi láì, kí túbọ̀ dára bó ṣe gbáyà, kí túbọ̀ jẹ́ dára bó ṣe dára lọ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù lórí ìdóòrè yẹn. Bàbá, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn kí túbọ̀ rí àbó ṣe gbà lọ. Ayé mi kó tó àmọ̀ pọ̀ ní ògo àti rere tó lógo jù tàti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, bàbá àgbàlagbà, ó ṣe nínú ìṣeun fẹ́ àtàlù ẹ̀ tó ga jùlọ, ìrí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ìtí ṣẹ̀jẹ̀ iyebíye ni, ẹ̀jẹ̀ tí kò nábò àti kò nábà wọn ni, ẹ̀jẹ̀ tí kì í bàjẹ́ ni, ẹ̀jẹ̀ tó wà títí lálẹ́ ìjẹ́ pé ọjọ́ ìrúbọ kan àti tuntun kan àti májẹ̀mú tuntun ni, èyí tí kò tún sí ìrúbọ àti tuntun mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ tó tún lè wúlò mọ́, èyí tí ó tún sí májẹ̀mú kankan àní tó tún lè wúlò ni májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbàlejò ni. Bàbá, lórúkọ Jésù, wà bọ̀ sí ìrúbọ àti ìwẹ̀nùmọ́ tuntun lójoojúmọ́ nínú rẹ̀ ṣe nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní òrèdòrè nínú ẹ̀jẹ̀ yìí. Bàbá mi mímọ́, ayé mi kó tó àbẹ̀jẹ́ mọ́ bó jẹ́ mímọ́ lọ, ayé mi kó tó àbẹ̀jẹ́ mọ́ bó jẹ́ mímọ́ lọ, ayé mi kó tó àbẹ̀jẹ́ mọ́ bó jẹ́ mímọ́ lọ. Gbogbo sísá wa àkọsílẹ̀ gbogbo àdá gbogbo yòókù tá a kọ́ nípa mi táwọn kàmí táwọn gbogbo ìgbà yẹ kó bọ̀ padà pátá ní orúkọ Jésù Kristi. Àtọwọ́ tí kọ́ àti ẹni tí ń kọ́ àti ibi táwọn kọ́ àti ibi táwọn kọ́ sí gbogbo ẹ̀kọ́ bọ̀ di pípa ní orúkọ ti Jésù Kristi nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun rèdòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé, bàbá ọbẹ̀ mi mímọ́, Sátánì àjọmọkọ àti àdìkèrèkè àti gbogbo àṣebi gbogbo gbogbo òyà kí wọ́n túbọ̀ jẹun àtẹ̀pá pátápátá gbogbo àtẹ̀pá láì àti láíláí, àìkú wọ́n túbọ̀ hà nínú àwọn ọmọ ọmọ wa lọ láì àti láíláí, àìkú wọ́n túbọ̀ fún pa bí ó ṣe fún pa nínú àwọn ọmọ láì àti láíláí. Ẹ̀wọ̀n wọn ọ̀yà kó túbọ̀ fún wọn pa bí ó ṣe fún wọn pa láì àti láíláí. Àǹfààní àti lè rúra àti lè bí kan kọ́mọ̀ ṣe fún kí wọ́n ní àǹfààní àti lè sọ pé àwọn ọ̀nà táwọn kí wọ́n sọ pé àwọn ọ̀nà tí láti mọ ṣe mí níbi àbí ohunkóhun kan ṣe tèmi ní àbí láti mọ gbé ìṣe kan nípa tèmi mọ́. Ó ayérayé, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni lórí òdòdó nípa lọ́jọ́ gbogbo ni bí mọ́ mímọ́ jọ lórúkọ Jésù Kristi. Àdìmọ́ wájà yìí kò sì mọ ìrìjà ayé mi ṣe, àdìmọ́ wájà yìí kò mọ ìrìjà mi, gbogbo ohun tí yóò fògo fún ọ sí ìṣe fún Ọlọ́run ayé mi ẹ̀yà kọ́mọdé fàtúgbò kó lu ayé mi, kọ́mọdé gbígbádànù kó lu ayé mi, kọ́mọdé fífọ́dànù kó lu ayé mi pátá, àkóso jẹ́ ohun tẹ́rù tẹ́rù àkóso mi kankan ayé mi, àkóso mi ti mi pátá fún ògbà sínú ògbà kọ́mọdé mọ́ ní gbogbo ọjọ́ ayé mi sẹ́ àyè fún ìfẹ́ tí wọ́n lọ́wọ́ àlàyé ní orúkọ ti Jésù Kristi. Ìyẹn ní kọ́kọ́ àyè nípa ìrìbọ àti ìwẹ̀nùmọ́ ọ̀tún rẹ̀ dóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni nígbà gbogbo lọ́jọ́ gbogbo ẹ̀yà kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere èyí tó dàtú jọ tó tóbi jọ tó lágbára jùlọ, àní fún ògbà àti ìlógo rẹ, àyìn láti mọ̀ ṣe lọ́ka àwọn èèyàn gbogbo, àyìn fún ògbà àti ìlógo rẹ láti mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti rere fún ọkàn àti gbogbo gbogbo, àyìn fún àwùjọ, àgbègbè, orílẹ̀-èdè gbogbo. Ìjọ ọ̀gá yọ̀mọ̀ mú kí ayọ̀ àti ìgbàlà rẹ kó sì mọ̀ jọba, àlàáfíà kó sì mọ̀ jọba ní gbogbo fún ìyẹn gbogbo nínú ayọ̀ ní gbogbo pátá. Ìjọba ọ̀run àpòbọ̀sibọ̀sọ̀ lọ́rọ̀ pẹ̀lú ní orúkọ Jésù Kristi nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún rẹ̀ dóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ, bọ́bọ̀ bẹ̀mí mímọ́ o wá kàn ṣe mí ní tiẹ̀ bá bó ṣe mí tirẹ̀ lọ, àní láti mọ gbé nínú fẹ́, láti mọ nínú fẹ́, láti mọ ṣe nínú àṣẹ rẹ. Ìyẹn nìkan tó kọ́ Olúwa, àníwá tó mọ̀ dábìlà ìjọ àtiwá lọ, jẹ́ kí mọ́jà àgbàjà àtiwá lọ, ní kí mọ́jà ìjà àtiwá lọ níwájú ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe ní gbogbo ọ̀nà mi. Bàbá, kí tó mọ̀ jẹ́ ìjà, kí tó mọ̀ ìjà láàrin àwùjọ, kí tó mọ̀ jẹ́ ìjà láàrin, kí tó mọ̀ wá tó mọ̀ dábìlà ìjọ àtiwá ní orúkọ ti Jésù Kristi. Àníkọ̀tọ̀ síbẹ̀ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún òrèdóòrè lójoojúmọ́ rẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò dábìlà tí kò dábàá tí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni. Bàbá, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti ìgbà àṣírí òdàlẹ̀ rẹ̀ yà kí túmọ̀ dà bó ṣe gbà lọ, àyè kí túmọ̀ dà bó ṣe gbà lọ, àyè kí túmọ̀ dà bó ṣe gbà àti tí ìdẹ gbogbo kí túmọ̀ dà bó ṣe gbà lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní nínú ògo tó kà tó ìwé tó yà kí túmọ̀ ní ẹ̀rí rẹ̀ àti ògo tó jẹ lọ, àyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àyè kí túmọ̀ pọ̀ ní ìgbéga tuntun ojoojúmọ́, àyè kí túmọ̀ pọ̀ ní ògo tuntun ojoojúmọ́, ẹ̀rí àyè kó tó àwọn ní ògo tó kà tó tóbi lójoojúmọ́, ògo ìkótó àmọ̀jẹ́ bó jẹ́ nínú orúkọ Jésù ní ọ̀tún lójoojúmọ́. Bàbá, àní orúkọ Jésù Kristi, ṣàánú fún mi bá nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní òrèdè òrèdè Jésù àtọ̀wọ̀ ṣe bó ṣe fún mi lọ, àyàtúmọ̀ ṣe ìgbà síbẹ̀ tó fún ní òrèdè òrèdè Jésù Kristi, àyè kó tó àmọ̀jẹ́ pátá bó jẹ́ tìmọ̀ lọ, àyè kó tó àmọ̀jẹ́ tẹ̀ bó jẹ́ tìmọ̀ tirẹ̀ nípa gbogbo ayé mi àkótó àwọn kúrò tó bó jẹ́ kó tó bó lọ, ògo ìkótó àmọ̀jẹ́ tẹ̀ bó jẹ́ tìmọ̀ orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yá kọ́nù mi lójijì. Ó tí kọ́nù mi tó, ọ̀yá mọ̀ ìtùnú ayé mi pẹ̀lú gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mọ́ wá àti gbogbo agbára ayé àtọ̀run tó wà ní káwọ́ Jésù Kristi. Iná ẹ̀mí ọ̀yá kọ́nù mi, ọ̀yá mọ̀ jù pẹ̀lú agbára tó lọ ní ọ̀tún kí tó wá jẹ́ agbára náà bó ṣe jẹ́ agbára lọ ní ọ̀tún, kí tó wá mọ̀ pọ̀ sí ní agbára náà bó ṣe pọ̀ ní agbára lọ. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí bá iná jáde. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí fi ayé mi sílẹ̀ báyìí. Àyè gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi kó bẹ̀rẹ̀ sí tí aláìlágbára pátápátá, àní kí ṣùgbọ́n jáṣọ́gbọ́n jáṣọ́gbọ́n lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè látòrí tẹ̀mí mọ́ ya túbọ̀ kọ́ ló mo ṣe kúrò mi lọ, àtúbọ̀ tó ẹ pé ìṣúra ayé mi lọ, àyè tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mímọ́ wà ní, àyè tí gbogbo agbára àtọ̀run tí wà ní káwọ́ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ láì ní orúkọ Jésù Kristi ya kúrò mi tí mo ṣe kúrò mi lọ, àyè òtí kúrò mi tó mo ṣe lọ, ya pọ̀ kúrò mi síjú àtiwá lọ, àtúbọ̀ òṣèlú ayé pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lóye tó kára káwé tó dàbíjọ èyí tí kò sí mọ́tò tí kò sí òṣèlú ayé mi ní ọ̀tún lójú ní orúkọ Jésù Kristi. Nínú Ọlọ́run yà kí tó máa jára bó ṣe dágbára lọ, Àìní ọ̀rọ̀ kí tó wá pọ̀ sí ní agbára bó ti pọ̀ ní agbára lọ. Àìní ọ̀rọ̀ kí tó wá yára bó ti ní agbára lọ. Ní ọ̀rọ̀ kí tó wá pọ̀ sí ní agbára bó ti pọ̀ ní agbára ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá, gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi pátá, ọ̀yá kó fi ayé mi sílẹ̀ pátá. Àní gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi yá kó dálágbà lórí ayé mi pátá. Àní gbogbo tí ayé mi yá kó bá iná jáde kó lórí ayé mi pátá. Gbogbo tí ayé mi yá àní kó gbé lẹ́nu pátá kó lórí ayé mi pátá ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́gbẹ̀rẹ́ yà túbọ̀ kúrò bó ṣe kúrò lọ. Èyí dẹ́gbẹ̀rẹ́ lọ́wọ́ yà túbọ̀ jùlọ bó ṣe lọ pẹ̀lú gbogbo agbára àti àti tẹ̀mí wálé. Nínú ọ̀rọ̀ kí tó wá yára bó ti lágbára lọ. Nínú ọ̀rọ̀ kí tó wá pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára. Àní gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi yá kó fẹ́ mi sílẹ̀ pátá. Bó ṣe pé yá kó gbiná náà pátá. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi àní kó jẹ́ pátápátá. Gbogbo tí kó jẹ́ pátápátá lórí ayé mi pátá. Kí gbogbo ṣe àjàṣe lórúkọ Jésù Kristi, ìdẹ́gbẹ̀rẹ́ yà kúrò mi yà kó sì pọ̀ lágbára àti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó tí ì jò tó nínú ayé mi, ó tí ì kọ́nà mi tó, ó tí ì sọ mi dalágbára tó nínú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni èmi ò tí ì pọ̀ tó ní agbára Ọlọ́run alààyè ṣe ni mo ṣe ń tẹnu mọ́. Ó yá, ti gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mọ́ wa tó ń bọ̀ kọ́nù mi ní òjijì ju bó ṣe kún mi lọ. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, wàá túbọ̀ mọ jò nínú ayé mi pẹ̀lú agbára tí kò lè gbé, tí kò lójú wọn, láti òkè láti orí tèmi àti tí gbogbo agbára ayé tó ti bẹ̀rẹ̀ káwọ́ Jésù Kristi ní ju tàtẹ̀yìnwá lọ. Nínú Ọlọ́run ẹ̀yà kí tó wá pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára, kí tó wá jẹ́ agbára bó ṣe jẹ́ agbára lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, gbogbo tí ń ṣe ṣùgbọ́n nínú ìrìnàjò mi, gbogbo tí ń ṣe ṣùgbọ́n ní ọ̀nà mi, ọ̀yá kó di ìfàtúgbò tí gbogbo, kó di ìlọ̀ lóló, kó sì di jóru tí pátá. Ayé mi kó gba òmìnira pátá kúrò gbogbo tí ń ṣe ṣùgbọ́n pátá. Ìtàn ọ̀tun rere yà kó bẹ̀rẹ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára àti ìgbà tó tẹ̀mọ́ ẹ túbọ̀ kúrò mi ju àti máa lọ sí àyè bá túbọ̀ kúrò mi lójijì, wá túbọ̀ jùlọ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lónìí, tí kò sórí tẹ̀tí Ọlọ́run alààyè àti Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Òkúrò mi tó, àní ò tí pọ̀ tó láyé mi tó, bẹ́ẹ̀ ni àní èmi ò tí pọ̀ tó ní agbára Ọlọ́run, èmi ò tí ní agbára Ọlọ́run tó níbo sí tẹnumọ́. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run yà túbọ̀ kúrò mi sí ti gbogbo agbára àti ìgbà tó tẹ̀mọ́ àti Jésù Kristi agbára yàtọ̀ sí mi káwọn tó ṣe náà wá túbọ̀ jùlọ ayé ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lóṣù mọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ní ọ̀tún ya kí tó wá jẹ́ agbára náà bó ṣe jẹ́ agbára lọ sí àyè náà kí tó wá pọ̀ sí ní agbára náà bó ṣe pọ̀ ní agbára lọ. Àyè náà kí tó wá jẹ́ agbára náà bó ṣe jẹ́ agbára lọ. Ní ọ̀tún kí tó wá pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ ní agbára ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi àìlójú ọ̀nà ya kó di fásitì ti gbogbo àìkó sì di ìlọ̀ lórúkọ pátá, kó di jóru tẹ́rù tẹ́rù pátá. Àní gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi ya àìkó bẹ̀ sí di ohun àtẹ pápátá láti ẹsẹ̀ mi àìlójú ọ̀nà pátá. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi ya àìkó di ohun tí kò ní ṣe bá àyè tí ó di bá àwọn àti pátá ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́bi mímọ́ Ọlọ́run àyà kọ́ọ̀lù mi ní òjijì ẹ̀yà bọ̀ ṣùgbọ́n ayé mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. Ẹ̀yà àyè wá gbọ́ sọ mi kí tó pọ̀ kí tó pọ̀ ní agbára ọlọ́tàn yọ kí tó bá jẹ́ agbára ọlọ́tàn tó yọ gbogbo ojú ọ̀nà gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi àyè ní ojú ọkọ̀ ayakọ́ bẹ̀ sí di kọlù àìkó sì mọ̀ jùlọ lóló àìkó jẹ ohun tí kò sì mọ̀ pátá àìwá àtẹ pápátá. Àyè gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi ó àyè orúkọ àyè kó bá kó bẹ̀ sí bá ìdájà lẹ́sẹ̀ àyè kó sì mọ̀ jẹ ohun tí èmi ò rí má pápátá ní orúkọ Jésù Kristi. Ìgbà ọ̀tún lórí akọ́bẹ̀ ní ayé mi, ìta yìí mi kò gbà yípadà ní tuntun ògùn tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Àní ìgbà ọ̀tún lórí kó dé bá ayé mi, ìta yìí mi kò gbà yípadà ní tó lógo tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Ìyá èyí dẹ̀ mẹ́ akó lórí ìyá mọ̀jọ́lẹ̀ ti gbogbo agbára àti gbogbo akó lórí ìyá mọ̀jọ́lẹ̀ ti gbogbo agbára àti gbogbo ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, mò ń tẹnu mọ́, ọ̀yá túbọ̀ kan náà mi sẹ́ pátápátá lójijì. Wàá túbọ̀ mọ jòjú ayé mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò sórí, tí kò sì sọ̀tàn, tí kò ṣe wò tán nínú Ọlọ́run, kí tó wá jẹ́ alágbára ju bó ṣe jẹ́ lọ nínú Ọlọ́run, kí tó wá mọ pọ̀ sí ní agbára ọ̀tun lójoojúmọ́ ju tàtẹ̀wá lọ. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, kí gbogbo tí ń ṣe ṣùgbọ́n kó bẹ́ẹ̀ sì rí mi sá, kí gbogbo tí ń ṣe ṣùgbọ́n kó bẹ́ẹ̀ sì jìnnà sí ayé mi, kí gbogbo tí ń ṣe ṣùgbọ́n àní kó má ṣe sí lójú ọ̀nà mi mọ́. Ìdí ni túmọ̀ ní wípé kí ni gbogbo ibikíbi tí mo bá ti dé, gbogbo jíjẹ́ ṣùgbọ́n yẹn wọ́n mọ̀ sá òkú, wọn mọ̀ sá wọgbó. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́bi mímọ́ Ọlọ́run alààyè, kọ́nà mi lójijì, àyè tí gbogbo agbára àti òkà tó ń tẹ̀mí wá òun tí kọ́nà mi tó ní bó ṣe ń ké àyè bó ṣe ń tẹnu mọ́ ẹ̀yà kọ́nà mi lójijì, ọmọ òjò ayé mi tí gbogbo agbára àti òkà tó ń tẹ̀mí wá ní orúkọ tí Jésù Kristi. Ọ̀yà ilé ọlọ́ọ̀kì tó wá jára gbà ju gbọ́ ju bó ṣe jára gbára lọ, àyè lọ́ọ̀kì tó wá pọ̀ sí lágbára bó ṣe pọ̀ lágbára lọ, lọ́ọ̀kì tó wá jára bó ṣe lágbára lọ, lọ́ọ̀kì tó wá pọ̀ sí lágbára bó ṣe pọ̀ lágbára ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ojú ayé mi sẹ́, gbogbo tí ṣe ṣùgbọ́n ẹ àìkọ́bẹ̀sì kúrò lójú ọ̀nà mi. Àìnígbà gbogbo gbogbo ojú àbí àìgbogbo ṣe ṣùgbọ́n àìkọ́bẹ̀sì rí mi, àìkọ́bẹ̀sì ń ṣà. Nígbà gbogbo gbogbo ojú àbí àìgbogbo ṣe ṣùgbọ́n àìkọ́bẹ̀sì jọ wọn, àìkọ́ fẹ́ gbúrò mi mọ́ pàápàá dára ní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìkí túbọ̀ pọ̀ sí nígbè àtàgbà àti ṣe rere ojoojúmọ́. Àìláìbùrẹ̀ àkàndá ni àìkí túbọ̀ pọ̀ ní ẹ̀rí àtúrúgbò lójoojúmọ́ sẹ́ ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àlẹ́ ya kúrò mi lójijì. Iná ẹ̀mí àyà kúrò mi lójijì. Iná ẹ̀mí àmọ̀ jù láyé mi ti gbogbo agbára àtúkà àti orí tẹ̀mí mọ́ sẹ́ ní Ọlọ́run yà kí tó wá pọ̀ sí ní agbára ìbáṣepọ̀ lọ. Àyè náà kí tó wá jẹ́ lágbára bó ṣe lágbára lọ. Gbogbo tí ṣe ṣùgbọ́n nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ojú ayé mi, àyà kọ́bọ̀sì lè jó níwájú mi mọ́, àìkọ́bọ̀sì farahàn nínú ayé mi mọ́, àìkọ́bọ̀sì ṣí ojú ọ̀rọ̀ mọ́, àìní gbogbo ṣe ṣùgbọ́n àìkọ́bọ̀sì ló kọ́bọ̀sì sáwọ́ gbósẹ̀ yóò orúkọ ti Jésù Kristi. Ọ̀yà nígbà gbogbo àìkọ́bọ̀sì gbà fún rere ṣe ní gbogbo àìkọ́bọ̀sì gbà fún rere àìgbà gbogbo ayé orúkọ Jésù kì í mọ pọ̀ ní ògo tuntun, àìkí mọ pọ̀ ní ìgbéga tuntun, àìkí mọ pọ̀ ní oríire tuntun ní orúkọ Jésù Kristi. Àìnídàgbò àìkọ́bọ̀sì já sí rere. Èyí náà mi mímọ́ Ọlọ́run ya kúrò mi àmọ̀jù lẹ́yìn mi gbogbo agbára ṣe lóhùn aláyé àìní agbára kìí mọ jẹ́ agbára tó lọ àìkí mọ pọ̀ ní agbára tó lọ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó tí kọ́nù mi tó mo sì ń tẹnumọ́, túbọ̀ kọ́nù mi sí pátápátá. Mo fẹ́ kó kọ́nù mi láì kù síbi kankan níṣẹ́. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ẹ̀yà kọ́nù mi pátápátá, wàá mọ̀ jòlú ayé mi tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mọ́ wà ní. Ní ọ̀tún yà kí mo jálágbára sí ní Ọlọ́run, ní ọ̀tún kí mo pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ó yá, nínú ògo kí tí mo gbòòrò, nínú ògo kí mo pọ̀ sí nínú ògo lójoojúmọ́, kí mo gbòòrò sínú ògo lójoojúmọ́, kí mo dàgbà sínú ògo tuntun lójoojúmọ́. Ìjẹ́ pé gbogbo tí o máa ṣe báyìí àní pẹ̀lú ògo tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn ni ìtí ojú ọ̀gbọ̀n orí tí ò rí tẹnu òròrí ni àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kúrò mi ní òjijì, àyè tí gbogbo agbára àti òkè wá, àyè tí gbogbo agbára àti orí tẹ̀mí mọ́ wá ní, àyè tí gbogbo agbára yàtọ̀ tí káwọ́ tí mi àti ayàtọ̀ tí mi káwọ́ Jésù Kristi. Iná ẹ̀mí ọ̀yà kúrò mi lójijì, ọ̀yà mọ̀ ojú pátápátá àdìjúgbà tí wà lọ, ọ̀yà mọ̀ kúrò mi lójijì, ọ̀yà mọ̀ ojú pẹ̀lú gbogbo agbára tí kò ṣòro, tí kò sí owó tán, tí kò sí ẹja ẹja kàwé kàtà ní orúkọ Jésù Kristi. Ọ̀yà pátápátá tó yà kí tó wá já mọ̀ kí tó ọmọ jálágbá náà mo jálágbá lọ, àyè kí tó ọmọ pọ̀ sí ní agbára mo sì pọ̀ lágbára lọ, kí tó ajágbá náà mo jálágbá lọ, àyè kí tó ọmọ pọ̀ sí ní agbára mo sì pọ̀ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí ọ̀yà kúrò mi lójijì pátá tó lọ, iná ẹ̀mí ọ̀yà kúrò mi lójijì pátá tó lọ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo gbà ní ọ̀sán yà kí mo pọ̀ sí ní ògo, àyè kí mo gbèrò ní ògo, àyè kí mo dàgbà ní ògo, àyè gbogbo tí ó máa ṣe àyíkọ́ bẹ́ẹ̀ nínú ògo tó bá ti gbẹ tó dẹ̀wọ̀n ní orúkọ Jésù Kristi. Àyè ní gbogbo ọ̀nà ọ̀yà kí mo pọ̀ ní ògo, àyè kí mo ta ní ògo, àyè kí mo ṣe ní ògo, àyè gbogbo tí ó máa ṣe àyíkọ́ bẹ́ẹ̀ jẹ́ nínú ògo tó ka tó lè tó lè tó dàbí tó dàbí tó ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí ọ̀yà kúrò mi lójijì, ọ̀yà mo jù lẹ́yìn lójijì pé olú agbára tí kò lè gbé tí kò lè tí kò dàbí tó dàbí ṣe ọ̀yà nínú kí tó wá jáwọ́ bó ṣe lágbára lọ, nínú kí tó wá pọ̀ dágbára bó ṣe pọ̀ dágbára lọ, àyè nínú ògo tó lè gbé tó lè àyè kí mo pọ̀ sí lójoojúmọ́, àyè kí tí mo tayọ, àyè kí tí mo ṣeré, àyè gbogbo tó bá ṣe àyè kọ́ bọ́ jẹ́ nínú ògo tó ga jùlọ, àyè ògo kó tó máa gbà, àyè kó tó máa gbà láti mọ pọ̀ ní ògo bó ṣe pọ̀ sọ, àyè kó tó máa gbà láti mọ pọ̀ sí ní ògo bó ṣe pọ̀ lọ, àyè kó tó máa gbà láti mọ ṣe ní ògo bó ṣe pọ̀ ní ṣe ní ògo orúkọ Jésù. Dẹ́mi ọkùnrin mi lójijì, ní ẹ̀mí akùnrin mi lójijì, ẹ̀yà mọ̀ jù láti gbogbo agbára tó ga jùlọ, àyè náà kí tó máa pọ̀ lágbára kí mo jẹ́ agbára náà bó ṣe lágbára lọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, mo fẹ́ jẹ́ àpáta ìdìgbòlù iná àtàjù nínú rẹ̀ pátápátá ju bí mo ṣe wòye àti bó ṣe fojúsùn mi lọ. Ìdí ni mo ṣe ń tẹnu mọ́, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lójijì, wàá mọ̀ jòlú ayé mi pátápátá ju ohun tá a lè ròyìn, tá a lè sọ lọ, tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí mọ́ wa. Ọ̀yà ní ọ̀tún kí tó wá jálágbára náà bó ṣe jálágbára lọ, ní ọ̀tún kí tó wá pọ̀ sí lágbára bó ṣe pọ̀ ní agbára lọ. Gbogbo ọ̀nà kí mo jẹ́ àpáta ìdìgbòlù iná àtàjù rúrun fún gbogbo ṣíṣe Sátánì àti àti òkùnkùn àti ègún pátá gbogbo pátá. Bẹ́ẹ̀ ni àti ẹgbẹ́ tó ń kó sí mi, àní ohun kan àbí agbára àbí ìjọba àbí ìgbìmọ̀ kan àbí ẹnikẹ́ni yòówù tó bá kọlù wá fún ibi àkọ́mọ fún tuntun láì ní àtúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, Àní pátápátá àti gbogbo agbára àti orí tẹ̀mí wá ní, ó yá kọlù mi lódìdí, ó yá mọ̀ jùlọ ayé mi sẹ́. Àní kọlù mi lódìdí, ó yá mọ̀ jùlọ ayé mi sẹ́. Àní kọlù mi lódìdí, ó yá mọ̀ jùlọ ayé mi ní orúkọ Jésù Kristi. Àní ní ọ̀tún ní ọ̀tún yá kí túbọ̀ jẹ́ agbára sí ní ọ̀nà bó ṣe agbára lọ. Àní kí túbọ̀ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ lọ. Àní kí túbọ̀ jẹ́ agbára náà bó ṣe jẹ́ lọ. Àní kí túbọ̀ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí ọ̀yá kọlù mi lódìdí, ó yá mọ̀ jùlọ ayé mi lódìdí, ó yá kọlù mi lódìdí, ó yá mọ̀ jùlọ. Àní ní ọ̀tún lọ kí mo pọ̀ sí ní agbára Ọlọ́run rẹ̀, ó yá kí túbọ̀ jẹ́ agbára náà bó ṣe agbára lọ ní gbogbo ọ̀nà, ó yá ìlú ọ̀nà ìtùtù àdúgbò yá àti fọ́sọ̀ lọ, kí tó wá jẹ́ àpáta ìdìgbòlù èyí ní àtàjò lọ́nà láti mọ kọlù, àní láti mọ lòlú, láti mọ tóru tóru tóru. Èyí jẹ́ pé àyè kì yóò ṣe agbára bí ìjọba bí ìgbìmọ̀ kan èyí tí ó tún lè jẹ́ ṣe àyè tí ó lè jẹ́ kọlù tó lè jẹ́ olóògùn pátá. Ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù àbí owó tó bá kọlù owó ṣe sì bẹ́ẹ̀ àti àbọ̀ fọ́tún láti àtúnṣe kankan. Èyí ẹ̀mí mímọ́ Ọlọ́run àyà kọlù mi àmọ̀jù lójú ti gbogbo agbára tí kò lè gbé tó lójú wọn. Ìdẹ́mi akọlù mi lójú àmọ̀jù náà ti gbogbo àti kò lè gbé tó lójú wọn pátápátá. Ní ọ̀tún akitú ajé agbára ní ogbòjì kò lè lọ ní ọ̀tún kí tó àmọ̀ pọ̀ sí agbára bó ti pọ̀ lọ. Àyè pátápátá kí tó jẹ́ àpáta ìdìbò yìí ní àdájọ́ lọ́nà àyè ní àmọ́ ìlọ́po ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ tàbí wá lọ. Àyè láti mọ kọlù, láti mọ lọ́lọ́, láti mọ tóru tóru tóru. Ìjẹ́ pé èké tó bá kọlù àbí okó okó tó bá kọlù okó okó ṣe tèmi sẹ́, àyè àbọ̀ fọ́ọ̀tù sílẹ̀ àti àtúnkọ́ pátá ní orúkọ tuntun sọ̀rọ̀ sẹ́. Ìdẹ́mu ya kọlù mi lójijì, ya mọ̀ jùlọ mi lójijì, ya kọlù mi lójijì, ya mọ̀ jùlọ mi pẹ̀lú gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lè láti tẹ̀mí wá ní ìtí kò ṣe wọ́n tí kò ṣe wọ́n tàbí ya kọlù mi lójijì, ya mọ̀ jùlọ mi lójijì, ya mọ̀ pọ̀ sí agbára náà pàpà, ya kí túbọ̀ pọ̀ sí ní ẹ̀mí ọ̀rọ̀, ya kí túbọ̀ jẹ́ agbára náà bó ṣe lọ. Àyè kí mọ̀ jẹ́ iná àti àpáta gbogbo àti gbogbo lọ láti mọ kọlù, láti mọ jóru tóru tóru. Ìjẹ́ pé ìjẹ́ tó bá kọlù àbọ̀ fún tuntun kó Ọlọ́run ní àpáta yẹn. Ìjẹ́ pé tó bá kọlù àfọ́tò èyí tó bá sì kọlù láti lọ lọ bẹ́ẹ̀ nínú orúkọ Jésù Kristi mo tẹnu mọ́. Ọ̀yà ìlú kí tó wá jẹ́ agbá bójú kí wá jẹ́ àpáta gbòjì àpáta ní àti àti bójú jẹ lọ. Àìjọ kọjá ìwòye àti fúnṣọ àti ìrètí mi lọ ní orúkọ Jésù Kristi náà kúnnù mi, ẹ̀yà mọ̀jù láyé mi, ẹ̀yà kúnnù mi, ẹ̀yà mọ̀jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo ayé mi, ẹ̀yà àníkébọ̀ jẹ́ àpáta jù láti àjò lọ láti mọ kọlù àní láti mọ jòrò tóru tóru àní láti jẹ́ ìké tó bá kọlù mi akọmọ fọ́tò láti àṣọ tó bá kọlù kọlù kò sí mi akọmọ fọ́tò láti àṣọ ní orúkọ Jésù ní ẹ̀mọ́ kúnnù mi lójijì àti lẹ́gbẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n látòkè látòrí tẹ̀mí wálé, ọ̀yá túbọ̀ kúnnú mi, wá tó bọ̀ jọ̀nù ayé mi lọ́pọ̀lọpọ̀. Àní ju bí mo ṣe lérò àti bó ṣe fojú náà lọ, kí tó wá jẹ́ agbára ní Ọlọ́run, kí tó wá pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè, kí tó wá mọ jẹ́ agbára ní Ọlọ́run sí ní ojoojúmọ́, kí tó wá mọ pọ̀ sí ní ọ̀tún lójoojúmọ́ ní agbára Ọlọ́run alààyè ní gbogbo ojú ayé mi nínú Ọlọ́run. Ya kí n di ẹrù àti jìnnìjìnnì tó ń gbé ẹrù gbogbo àti jìnnìjìnnì mi, tó pé Ọlọ́run nìkan lẹ́yìn tó ń jẹ́ ẹrù àti jìnnì tó ń gbé ẹrù gbogbo àti jìnnìjìnnì mi ní gbogbo ọjọ́ ayé mi, kí jẹ́ akíyọlẹ́ akíní akígbógun ti jẹ́ pé ẹnikẹ́ni yòówù tó bá dán wò láti jẹ́ ọ̀nà àbí àbí gbogbo àti dogun sí mi, a máa rún dànù nípa ìmọ̀ àti ètí ara rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sì fìdí rẹ̀ múlẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àti tí gbogbo agbára Ọlọ́run alààyè rẹ̀ àti tí gbogbo agbára yàtọ̀ tó mẹ́ríkà wọ́n Jésù, ẹ̀yà kóòlù mi lójijì, ẹ̀yà kóòlù mi lójijì. Mọ́ òjò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójúmọ̀ tí kò láfijọ́ tí kò lóṣù lóyè ìsàn tí kò ṣe wòtá ní orúkọ Jésù nígbà gbogbo ayé mi. Àìní ọ̀tún ní ọ̀tún ya kí tó wá jára gbẹ́ náà bó ṣe jẹ lọ, àìkí tó mọ pọ̀ sí agbára bó ṣe pọ̀ lọ, kí tó wá jára bó ṣe jẹ náà lọ, àìkí tó mọ pọ̀ sí agbára bó ṣe pọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Júdà àti wọn ya kí tó wá jẹ àní ẹ̀rù ńlá àti jìnnà pátá àní tó ń gbẹ̀rù àti jìjì mi nínú Ọlọ́run alààyè. Ètò pé Ọlọ́run ní ẹ̀rù àti jìjì tó ń gbẹ̀rù gbogbo àti jìjì gbogbo mi àní pátápátá ìtọ̀tọ̀ kí tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà pátá ètò nínú Ọlọ́run alààyè tó ń gbẹ̀rù gbogbo àti jìjì mi pátápátá gbogbo. Ìjẹ́ pé àyè kì yóò ṣe agbára bíjọba bí gbìmọ̀ àbí kọ́ àti ọkọ̀ ètò tó máa jẹ́ ìyọnu àbí ní àbí tiwa àbí tìǹbù àbẹ́ta kò fún láti mọ̀ ṣe rere. Ìjẹ́ pé èké ìtọ́ba dọ̀wọ́ sí àmọ́ ọ̀rọ̀ rẹ̀ àmọ̀ sùn dáadáa àmọ̀ ṣùgbọ́n nípa ìmọ̀ àti tẹ́lẹ̀ pátápátá yóò orúkọ Jésù ṣe. Èyí dẹ́gbọ́n náà yà kúrò mi lójijì, yà mọ̀ jùlọ ayé mi lójijì, yà kúrò mi lójijì, yà mọ̀ jùlọ ayé mi lójijì, yà kúrò mi lójijì, yà mọ̀ jùlọ ní orúkọ Jésù ṣe. Èyí dẹ́mi mímọ́ Ọlọ́run àìwọ̀dà yà kúrò mi lójijì, yà mọ̀ jùlọ ayé mi lójijì. Ẹ̀mí Ọlọ́run yà pọ̀ sómi ti ẹ̀rù láti jìnnà ẹ̀kọ́ tó ń gbẹ̀rù àti jìjì mi wọ́n padà ní orúkọ Jésù ṣe. Àìní gbogbo jáde ohun kan agbá bíjọba kò tó gbọ̀ sí láti bóyá mọ́ èyí tó bá dọ̀wọ́ akóbẹ̀ sínú dànù kóbẹ̀ sígbàdà nípa ìmọ̀ àti tára rẹ̀ ògo àyè kó sì mọ̀ jẹ́ pátá ní orúkọ Jésù ṣe. Ìdẹ́mọ̀ ya kúrò mi lójijì, orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè túbọ̀ kúnnú mi ní ọ̀tún ju tàtẹ̀wá lọ. Gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, kó bẹ̀rẹ̀ sí ní gbà fún pátápátá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ pátápátá láì kù síbi kankan. Ìtorí pé Ọlọ́run rántí mi ṣe rere. Gbọ́, tí Ọlọ́run bá rántí rẹ ṣe rere, Láìsí agbára àti ní ẹ̀mí mímọ́, ògo yẹn kò lè ṣe é lò fún ọ. Mọ́ gbàgbé yẹn. Láti pọ́ bá jẹ́ alágbára nínú Ọlọ́run alààyè, ògo yẹn kò lè ṣe gbà fún ọ. Ọlọ́run rántí Hánà ṣe rere, ó sì fún un lọ́mọ ọkùnrin gẹ́gẹ́ bó ṣe béèrè. Ṣùgbọ́n tó bá yẹ pé kò bá sí agbára Ọlọ́run nínú ayé Hánà ni, ọmọ yẹn wọ́n tún lè lù pa ọ́. Nítorí pé èyí Pẹ̀nínà tó ti ń pọ́n lójú ni pẹ̀lú ọmọ tó ti bí ṣáájú rẹ̀ ni, ó lè dó wípé kò sí tọ́jọ́. Àgàgà tó wá tó rí wípé ọmọ rẹ̀ ó lógo ju àwọn ọmọ rẹ̀ méjì yẹn, pé ọmọ ẹyọ kan tó bí ó ju àwọn ọmọ méjì tóun ti bí ṣáájú lọ. Àwọn tí wọn ò ní agbára Ọlọ́run nínú ayé wọn, àwọn lórí jẹ́ pé kí ni wọ́n pa kádàrá ọmọ wọn dà, àbí wọ́n sọ ọmọ wọn dàkúdà mọ́ wọn lọ́wọ́. Wọ́n wá ń sunkún káàkiri wípé àwọn èèyàn burú, ẹ̀wọ̀n tí wọ́n sọ ọmọ wọn dà. Ẹ bá bí wọ́n lè kírísítà náà fi jálágbára nínú Ọlọ́run, kírísítà náà fi ṣe ọ̀lẹ nínú Ọlọ́run. Èdè tí Jésù ṣe ń pariwo pé ẹ máa gbàdúrà láìsinmi àti ní àṣàrẹ́ nìyẹn. Sọ ta ló sọ fún ọ pé inú àwọn èèyàn dùn sí ìṣoríire rẹ? Ta ló sọ fún ọ tó wá fi dára lẹ̀ gbàràràràrà tọkọ àní ò béèrè fún agbára, sọ pé ò lè béèrè fún agbára? Ọ ò tí ì rí àbí ò tí ì gbọ́ àwọn tí wọ́n pé kí ni wọ́n dáàbò, wọ́n fòrò, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n kàwé. Àwọn òbí náà san gbogbo pátágbá pé kọ́mọ yẹn kó kàwé, yóò sì kàwé tó sì ní gbogbo ìwé rẹ̀. Jẹ́ pé kò sí ìwé tí ó kà tán, ibi tó kàwé tó yegede, ibi tó lógode. Ìjọ tí ó bá rí iṣẹ́ báyìí, ìjọ ni wọ́n sọ pé ó fò sànlẹ̀ òkú. Tí ó bá fò sànlẹ̀ òkú, ẹgbẹ́ ọ̀yà wèrè. Nǹkan kan ṣàṣẹlẹ̀ jẹ́ pé kí ni iṣẹ́ tó rí kò ní lè ṣe. Ìyẹn pé àkókò tó yẹ kó jèrè gbogbo wàhálà tó ṣe, àkókò tó yẹ káwọn òbí náà bẹ̀rẹ̀ sí jẹ́ wọn rẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí wọ́n ṣe lórí rẹ̀, yóò bá di nǹkan mi. Kò sí nǹkan méjì tó fà torí pé kí ni àwọn òbí rẹ̀ wọ́n jẹ́ alálágbára nínú Ọlọ́run, òun náà fúnra rẹ̀ ó jẹ́ alálágbára nínú Ọlọ́run. So tá a bá sọ fún pé kó béèrè fún agbára, kó béèrè fún ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, kì í ṣe nítorí nǹkan méjì, láti lè mọ borí gbogbo àwọn ẹni bí ni. Ògo rẹ̀ ó lè jàjà láti rí gbà, ṣùgbọ́n tí ó bá kún fún agbára, mo lè mọ̀ rí lò. Tọ́lọ́run bá rántí rẹ̀, tí ó bá kún fún agbára ìmọ̀ wọn, Ọlọ́run rántí rẹ̀, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kí ìrántí Ọlọ́run rántí rẹ̀ yẹn kó wá sí ìmúṣẹ. Ọkàn mọ̀ fi ti gbọ́ ni, ó sì mọ̀ àbí kọ́ mọ̀ fojú rí, ṣùgbọ́n ọwọ́ àkóbò ni ó sì tẹ̀ lọ́wọ́, àbí kọ́ tẹ̀ lọ́wọ́ kókó bò ló sì lò. Ìdí kò yẹ kó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run. So ìdí nìyí tí mo fẹ́ kí ìrẹ́ kó ṣí láti fi tara gbàdúrà. Hánà, Ọlọ́run rántí rẹ̀, ó fún un lọ́mọ, ó rí ọmọ yẹn wò, ó sì rí ọmọ yẹn fún Ọlọ́run gẹ́gẹ́ bí ó sì jẹ́jẹ́, ó sì padà jèrè ọmọ yẹn. Ó tún bí àwọn ọmọ mìíràn lẹ́yìn rẹ̀, lẹ́yìn Samuel. Kò sí ọ̀kankan nínú wọn ìtọ́ bànújẹ́ lórí wọn. Gbogbo àwọn ọmọ rẹ̀ wọ́n jẹ́ kìkì àwọn ọmọ ológo. Ẹnìkan kò ní àǹfààní àti lè tọwọ́ bọ ayé àwọn ọmọ rẹ̀ nítorí pé kíni, ó jẹ́ alágbára nínú Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lójijì. Ẹ̀yà mọ̀ jòlú ayé mi ti gbogbo agbára àti òkè wa nínú Ọlọ́run kí tó máa jẹ́ alágbára bó ṣe jẹ́ lọ, nínú Ọlọ́run kí tó wá pọ̀ sí ní, kí tó wá mọ̀ pọ̀ sí ní agbára bó ṣe pọ̀ lọ. Bí Ọlọ́run ti rántí mi ṣe rere ni. Ọ̀yà gbogbo tí ṣògo mi kó tó wá mọ̀ tèmi lọ́pọ̀tà, gbogbo tí ṣògo mi àní kọ́mọ tí gbà pátá, gbogbo tí ṣe kó lọ́jọ́ pẹ̀lú kó bẹ̀rẹ̀ sí dídá padà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ mọ́ta àwọn rẹ̀ ìsàtọ́ ẹ̀kọ́ ló ti wúlò tó ti kú ni nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gígùn pẹ̀lú ògo, pẹ̀lú ayọ̀ tó ga jùlọ kó bẹ̀rẹ̀ sí yóò fún pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí àtọlọ́run alààyè ẹ̀yà túbọ̀ kọ́ lómi síjú àtiwá lọ. Àyè tí gbogbo agbára yàtọ̀ àtòrí tí bẹ̀rẹ̀ káwọn ojú kò sí, ẹ̀yà túbọ̀ kọ́ lómi sí ní orúkọ Jésù Kristi. Àtúbọ̀ jù pẹ̀lú agbára tó ga tó tóbi jùlọ, èyí tí kò sí olóòtú, tí kò sí owó tán, ẹ̀yà túbọ̀ jù láì bí ní orúkọ tí Jésù Kristi. Èyí tí ayé mi fi mọ́ gba ara tuntun, ògo tuntun, tí fi mọ́ tí fi mọ́ jẹ́ owó ara, owó ìjọ lójú bàgbẹ̀ yẹn tí mo pọ̀ ní ẹwà tó yà túbọ̀ kún láì wá tí mo jù láì lójijì orúkọ Jésù. Àìdẹ́ mi kún lórí àtúbọ̀ jù láì lójijì ní agbára Ọlọ́run. Àìkí tó àmọ́ já kí tó àmọ́ pọ̀ sí ojoojúmọ́, àìní ọ̀rọ̀ kí tó àjẹrà gbogbo jẹ́ agbára lọ, àìkí tó àjẹrà náà gbogbo jẹ́ agbára lọ, àìkí tó àmọ́ pọ̀ sí dágbára gbogbo sí pọ̀ lágbára lọ. Gbogbo tí ń ṣe ògo mi yakọ́ bẹ̀ sí dígbà fún pátá yà kò síbi kankan. Àìgbó tí ń ṣe ògo mi yakọ́ bẹ̀ sí dígbà fún pátá yà kò síbi kankan. Àìgbó tí ń ṣe ògo kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ nípa agbára aṣọ yà kò síbi kankan. Àìgbó tí ń ṣe ògo mi àìkọ́ bẹ̀ sí dápadà fún mi yà kò síbi kankan sẹ́. Àìgbó tí ń ṣe ògo ọjọ́ pẹ̀ pátá àìgbó kọ́ bẹ̀ sí dápadà fún mi tẹ̀lé tẹ̀lé, àìní kọ́ ibà dákọ̀ sí padà. Bẹ́ẹ̀ ni tẹ mọ́ gbogbo ògo àwọn ará ìgbàjọ ẹkún lò tún lò tún fi kó jẹ, tẹ mọ́ gbogbo ẹ̀tọ́ àwọn ará ìgbàjọ ẹkún lò tún lò tún fi kó jẹ pátá lórúkọ tó gbọ́ ẹ̀kọ́ jígbà pátá kó sì mọ́ jùlọ fún mi nínú ayọ̀ àti àlàáfíà tẹ̀mí gógó pẹ̀lú agbára àtẹ̀sọ́rẹ̀ láì mú ní àti ìdí àkàdá ní orúkọ Jésù Kristi. Mọ́ bá àṣẹ èyí náà mímí mọ́ lọ́yà kọ́ mi lójijì ní àmọ̀ jùlọ ayé mi lójijì, àyè pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí kò sóró, tí kò sówó tán jẹ yà kí tó ajára gbogbo jẹ agbára lọ, àyè tó àpòtí agbára lọ ìtọ́gbẹ́ àyè Ọlọ́run rántí mi ṣe rere, àyè bọ́ọ̀ tó ṣe rántí mi ṣe rere lóore lóore ní gbogbo tí ṣògo mi kò mọ̀ sí gbà fún pátá, àyè kó sì mọ̀ jílò fún nínú àtàlàfíà, àyè láì mú ẹ̀kọ́ dání, àyè kó mọ̀ jílò fún nínú ẹ̀mí kíkọ́ àyàtọ̀ bá àtàgbára àtàṣe lọ́run láì mú ẹ̀kọ́ dání, kébì tó ọmọ jẹ́ agbára náà gbòjẹ́ agbára, kébì tó ọmọ pẹ̀tẹ́ agbára gbòjẹ́ agbára ní orúkọ Jésù Kristi. Èyí náà mi mọ́ láyà kó mi lójijì, ẹ̀yà mọ̀ jùlọ ẹ̀yìn mi lójijì, àmọ́ mo pọ̀ sí agbára lọ́run àyè ògo gbogbo tí ń ṣe kọ́ ẹgbẹ́ àkókò ìgbà pátá nínú ògo tí kò lẹ́gbẹ́ tó ní àkókò tí kìbẹ̀ sí fún àkíbẹ̀ sí àkí gbogbo ògo àti tó tẹ̀mí lọ́wọ́ láì mú ẹ̀kọ́ dání. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà mi mímọ́ Ọlọ́run rẹ̀ kọ́nù mi lójijì tí gbogbo agbára tòkè wá ọyá tó mọ jòlú ayé mi pátápátá ní èyí tí kò sí oró, èyí tí kò sí owó tán nínú Ọlọ́run, kí tó wá jára bó jára kí tó mọ̀ pọ̀ sí ní agbára Ọlọ́run ní ọ̀tún lójoojúmọ́. Ìkórè tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn ìyá kọ́ bẹ̀ sí di kíkó fún mi. Àná mọ̀ kórè ayọ̀ nítorí pé kíni ó rí àwọn ọmọ yẹn wò, ó sì jẹ́ àwọn ọmọ, ó jèrè gbogbo àwọn ọmọ tó bí, ó jèrè ọkọ rẹ̀, nítorí pé kíni ó rí ìkórè ayọ̀ kọ nípa agbára Ọlọ́run nínú ayé rẹ̀. Pẹ̀lú náà tó ń yọ̀ tẹ́lẹ̀, ojoojúmọ́ ló ń banújẹ́, ojoojúmọ́ láyọ̀ ayọ̀ Hánà ń kún sí, nítorí pé kíni agbára Ọlọ́run kún ayé rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà mi mímọ́ Ọlọ́run alààyè túbọ̀ kọ́nù mi sẹ̀ pátápátá tí gbogbo agbára àtúkà tó tẹ̀lé wa wá tó mọ jọ̀nù ayé mi pátápátá tí gbogbo agbára àtúkà tó tẹ̀lé mọ́ wa. Ó ní kí tó ajára gbá bó ṣe jára gbá pátá ní Ọlọ́run lọ, kí tó àmọ́ pọ̀ sí ní agbára Ọlọ́run ní ọ̀tún lójoojúmọ́ lọ. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, èyí tí kò sí ròyìn tán, èyí tó bẹ̀jẹ̀ kò sí láti gbà, èyí tó fún ògo, ọlá, ọrọ̀, wúrà, fàdákà, oore gbogbo, ìbùkún láti gbéga Ọlọ́run alààyè tó bẹ̀jẹ̀ kò sẹ́gbẹ́ àkọ́bẹ̀ sí kó fún pápátá ní gbogbo nǹkan bẹ̀ tí kò fún pápátá jẹ́ pé nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlá ayé àmọye gba àwọn èrò náà gba àwọn èèyàn tí wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, tí ayé náà sì mọ̀ gba ìpadà rere, tí ayé ó sì mọ̀ kún fún ayọ̀ àtògbà àti rere láti mọ̀ yìn Ọlọ́run lógo nígbà gbogbo. Èyí jẹ́ pé àìrí gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀ àti àfẹ́tẹ̀mí gígùn lèmi ó ti mọ̀ jàǹfààní rẹ̀. Ògo tí ayọ̀ gbẹnikẹ́ láti rò nínú rẹ̀ mi láti àní orí tí ayọ̀ gbẹnikẹ́ láti rò mi àní èmi ọ̀yá àìkọ́ bẹ̀ sí gbà mí láti mọ rí àwọn ògo yẹn lò, láti mọ rí àwọn orí ìgbésẹ̀ bẹ́ẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná mi máa gba ara Ọlọ́run alààyè ọ̀yà kọ́ọ̀lù mi lójú ti gbogbo agbára àtúkà torí tèmi mọ́. Iná mi mímọ́ Ọlọ́run alààyè àyè tí gbogbo agbára yàtọ̀ tó bá ní káwọn ṣe gbogbo agbára àti Ọlọ́run alààyè ọ̀yà kọ́ọ̀lù mi lójú àbọ̀jù lẹ́nu dákúndá ní gbogbo ọ̀nà àyè tó pẹ̀lú gbogbo agbára tí kò lẹ́gbẹ̀ẹ́ tí kò lójú wọn ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà ní ọ̀tún ya àyè kí tó máa jára náà bójú agbára lọ, àyè ní ọ̀tún kí tó máa jára náà bójú agbára lọ, ní ọ̀tún kí tó máa pọ̀ ní agbára àti ẹ̀mí wọ́n bó ṣe pọ̀ lọ, ní ọ̀tún kí tó máa pọ̀ sí ní agbára lọ́ọ̀tún àti wá ní orúkọ ti Jésù Kristi. Àyè ní gbogbo ọ̀nà ẹ̀ pátápátá ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ̀ẹ́ ni, tí kò lójú wọn, tí kò dákàwé, tí kò dábìjọ ni, ìkórè àti fúnra pàpà ògo, ọlá, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo gbogbo ìgbéga ṣòro pátá àyè jẹ́ pé kò ń ṣe ṣùgbọ́n kankan àyè tí ó lágbà ṣiṣẹ́ ìjọba àbíjẹ́ rẹ̀ mọ́, àyè tó lè gbó tó lè mọ sí tó lè mọ jẹ́ àti tó lè mọ àjẹmọ́ ọ̀yà kọ́ bẹ̀ sí kókó fún mi ní àyè tó àìṣọ́kà àyà kò sẹ́ tó bẹ̀ jẹ́ kò sẹ́ àyè kọ́ bẹ̀ sí kókó fún mi ní àyè tó àìṣọ́kà àyà kò sẹ́ tó bẹ̀ jẹ́ kò sẹ́ gbà ìjẹ́ pé kí ni àmọye gbà àwọn ènìyàn àìlọ́nà gbà àwọn ènìyàn ní igun mẹ́rin àgbàrí ayé àní wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gbà yí padà rẹ̀, àní ògo yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́run aláyé, ayọ̀ wọn yóò sì mọ̀ kú nígbà gbogbo láti mọ fi inú dúdú àtọ̀gà jọ yin Ọlọ́run lógo, láti mọ rìn nínú ìfẹ́ àtàgbọ́n Ọlọ́run àyè, àní láti mọ gbà yín pé lóòótọ́ àti Ọlọ́run nìkan ṣoṣo lẹ́ni tó yẹ láti mọ gbéga. Ó iná mi mímọ́ ọlọ́yà kọ́ọ̀dù mi lójijì ẹ̀yà pọ̀ jù ayé mi tí gbogbo agbára tí kò lè gbẹ tí kò lójú wọn ṣe ní ọ̀tún.
Ya kí tó ajá agbára bó ṣe agbára lọ lọ́tún kí tó àpọ̀ sí agbára bó ṣe pọ̀ dábàá ní orúkọ tí Jésù Kristi. Ìkórè ayọ̀ tí kò yẹ ẹgbẹ́ tí kò lójú tí kò dákàlù tí kò dàbíyọ ètò fún pàpọ̀ ògo ọlá wúrà fàdákà òrèrè gbogbo àní ìbùkún láti gbé àṣírí Ọlọ́run àti akíntó tí kò fún láti gbogbo tí kò fún lọ àkọ́bẹ̀ tí kò fún láti àti àsìkò tó bẹ̀ táì kò sí àgbà dúró tí kò fún lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá ògo tí mo fàyè gba ẹnikẹ́ni láti lò nínú mi, oríire tí mo fàyè gba ẹnikẹ́ni láti lò nínú mi nípa ní àkọ́bẹ̀ sì jí lò fún báyìí, àkọ́bẹ̀ sì jí lò fún báyìí, àkọ́bẹ̀ sì jí lò fún báyìí ní gbogbo ọ̀nà. Ya àìkí mọ́gá kí mọ́gá kí sìmọ́lé kìsà àìní gbogbo ọ̀nà àìkí mọ́ pọ̀ sí ní ògòdògò ìwà pátá àìnínú ayọ̀ àlàáfíà àtẹ̀mígbà àti ìtura ìtẹ́nikẹ́ni òṣìṣẹ́ àbí agbára kan kò yóò ṣe àìláti kọ́ mi láti ojú kọ́ mi láti ṣe tiwa bí jìnnà bí fún mi ní orúkọ tí Jésù Kristi. Ìjẹ́ pé àìnílò rẹ̀ bí sẹ́ àìní ògo tẹ́lẹ̀ lórí òní àkọlù ìṣe fún mi àìní orí tẹ́lẹ̀ kò ṣe àìní òbẹ̀ sí fún mi àìní ẹ̀mọ́ kúnnù mi àmọ̀jùlẹ̀ mi ẹgbẹ́ mi kúnnù mi àmọ̀jùlẹ̀ tó kò lágbára àti Ọlọ́run ẹjọ́ ìpè tí ó dákọ̀ tí ó lè fi tí ó dákòrò dágbó ìdákò jù lọ́wọ́ àìkí náà tún kí tó mọ̀ pọ̀ sí lágbára kí tó mọ̀ jẹ́ agbára náà bó ṣe agbára àìkí tó mọ̀ pọ̀ sí lágbára kí tó mọ̀ jẹ́ agbára náà bó ṣe agbára ní orúkọ tí Jésù Kristi. Ìdẹ́mọ̀ ya kúrò lágbára tí kò lẹ́gbẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run onímájẹ̀mú ayọ̀, olóòótọ́ àtòlódodo sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀, ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ọ̀rọ̀ tí Hánà ṣe rere, èmi náà ni rántí èmi náà ṣe rere. Ọlọ́run, àní èyí tí mo ṣe nínú ṣùgbọ́n ayé mi yẹn ó tó gẹ́, rántí mi ṣe rere. Èyí tí ṣùgbọ́n ayé mi yẹn ṣe nínú ayé mi láti mọ dá mi lóṣooṣù kan náà ni ó tó gẹ́, rántí mi ṣe rere. Agbára rẹ mo béèrè fún, ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, àṣẹ rẹ, ìrírí rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé àti gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ó yá fi dì mí ní àmúrẹ́ agbára ọ̀tun pátápátá, fi dì mí ní àmúrẹ́ agbára ọ̀tun ní gbogbo ọ̀nà, fi dì mí ní àmúrẹ́ agbára ọ̀tun ya ní gbogbo ojú ayé mi, kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹnìkọ̀ọ̀kan àyíká ènìyàn lọ́nà ìjà àbí nítòsí ni èyí ò kó wù kó lè jẹ́. Ní gbogbo ọjọ́ ayé mi àrí àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, kí n máa jẹ́ àkì ká máa jẹ́ àkì yọ lẹ́nu, àkì nira, àkì gbogbo, àkì tẹ̀lé, àkì robisa, àkì tètè, àkì takò fún rere. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ aláṣeyọrí ayọ̀, kí n máa jẹ́ ẹni tí wọ́n mọ̀ yọ̀ fún rere lójoojúmọ́, kí n máa jẹ́ ẹni tí ń gbá rí ayọ̀ lójoojúmọ́. Gbogbo ìran rere pátá kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣiṣẹ́ ẹ̀rí ayọ̀ mi ní ọ̀tún gbogbo wá sí ní wákàtí ó yá kó tó mọ bóra ẹ̀kẹ́ sí, kó tó mọ pọ̀ sí àti wá lọ, kí ògo yìí kó tó àmọ́ jẹ́ tí kò jẹ́ tirẹ̀ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ ní májẹ̀mú ayọ̀, olóòótọ́ àtòdodo tí gbogbo ti ṣe ọ̀rọ̀ rẹ̀ dé. Ìwọ ló sá sọ pé àyíké mi kékeré pé wò ó sì gbà, wò ó sì fi ohun tuntun tó lógo tó ga tó ra tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó dùn tó jòrì tẹ́jọ́ gbòòrò wò fi hàn mí sẹ́ ní rere. Bàbá, ìwọ lọ́dọ̀ pé èrò rere rẹ̀ àfẹ́ èrò ni wọ́n ní sí mi, kì í ṣe fún ibi. Ó yá, ní orúkọ Jésù Kristi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé ìwọ dàbí togotogo ni mímọ́ mímọ́ jùlọ, àyí ọgbẹ́ mo sì rántí àlẹ́ ṣe bàbá wa rántí èmi náà ṣe rere. Mo ń ké Ọlọ́run ayé bàbá ayé rántí mi ṣe rere. Ìdí mo sì tẹnu mọ́ bàbá ọbẹ̀ mi mímọ́, àyìn rántí mi ṣe rere. Ẹ̀yà agbára rẹ, èyí lẹ́mìí mímọ́ rẹ, àṣẹ rẹ, èrè rẹ àti májẹ̀mú rẹ, ọ̀rọ̀ tí wọ́n gbé ká gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ tó lápapọ̀, yà fi dì mí ní àmúyá agbára rẹ tó pápátá lójoojúmọ́, yà fi dì mí ní àgbọ̀rọ̀ tó gbogbo pátápátá ní gbogbo náà, yà fi dì mí ní àmúyá agbára tó gbogbo tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi tẹ̀lẹ́tẹ̀lẹ́ ayé rẹ, ayé bàbá ọbẹ̀ mi mímọ́, ní gbogbo ojú ayé mi rẹ̀, yà kí mọ tí ó máa àríṣà fún pátá fún àwọn ènìyàn gbogbo àwọn ọkọ̀ sátánà tàbí káàjẹ́ ọmọ òkùnkùn gbogbo èyí yóò kó kó yóò kó yóò kó ọmọ ìjẹ yálà ní wọ́n ti àbí nítòsí ni àyíkí mọ tí ó wà àríṣà pátápátá, àyíkí mọ tí ó wà àríṣà pátápátá, àyíkí ní gbogbo ọjọ́ ayé mi àti èmi àti gbogbo ṣe ti tèmi sẹ́, àyíkí àti àkìyọlọ́nu, àkìyìnlára, àkìgbógútì, àkìdínàdì, àkìtakò, àkìṣenibi, àkìṣe búburú sí orúkọ Jésù Kristi. Èmi àìní ìbọn ṣe bẹ̀rù sẹ́ ní orúkọ Jésù Kristi. Ìyá ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni ní orúkọ Jésù, ní gbogbo ọjọ́ ayé mi, ìyá kí mo jẹ́ aláṣẹ̀rí ayọ̀, àyíkí mo jẹ́ ẹni gbéga ìdìbò ẹni sọdá nígbà gbogbo, àyíkí mo gba eré ayọ̀, ìgbéga ìbùkún lójoojúmọ́, ìdùnnú àìkọ́bẹ̀ jẹ́ nígbà gbogbo, oríire gbogbo tuntun àìkọ́bọ̀ owó tó máa nígbà gbogbo, àyí gbogbo tó ṣe epo rẹ̀ gbogbo akótó sí mi ojoojúmọ́ nígbà gbogbo, àyíkí jẹ́ tó mọ̀ kí kú oore ní gbogbo wákàtí, gbogbo ìṣẹ́jú, gbogbo ọ̀sẹ̀ kan, àìní fún àgbéga tuntun, àṣírí tuntun, oríire tuntun, àìní àwọn iṣẹ́ tuntun, àwọn ilẹ̀kùn ògo tuntun tí ọmọ ṣiṣẹ́ ní orúkọ tuntun Jésù Kristi. Ẹ̀rí ẹ̀mí àìkó tó bá lógo tó àti wá lọ, àìkó tó àmọ́ pọ̀ṣù àti wá lọ, kí ògo ìkó tó àmọ́ jẹ́ gbèsè àti wá nígbà gbogbo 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 ayé mi ní orúkọ Jésù. Bàbá, dì mí ní àmúlẹ̀ agbára pátá ju bó sílẹ̀ ojú àti wá lọ. Ọlọ́run bàbá, dì mí ní àmúlẹ̀ agbára pátá ju bó tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àní rántí mi ṣe bá gẹ́gẹ́ bó ti rántí àná ṣe àti mi ní àmúlẹ̀ pátá ju ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo ojú ayé mi bó ti ń jẹ́ àní ṣùgbọ́n àìkọ́ bẹ̀ sí ní àǹfààní kankan láti súnmọ́ ibi tí wọ́n bá wà mọ́ ní orúkọ Jésù. Gbogbo wákàtí mo jẹ́ bó ti jẹ́ òṣèlú tó kú ọ̀ ti ṣe yìí. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó rántí Hánà sí rere, tó sì fi ọmọ fún gẹ́gẹ́ bí ó ṣe wí, gẹ́gẹ́ bó ṣe béèrè, ìyẹn tó ṣe nínú. Èmi náà ni, rántí èmi náà sí rere. Súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbára sínú ayé mi. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé mi tí a fi ń gàn mí, tí a fi ń fi orúkọ tí kì í ṣe orúkọ mi pè mí, ọ̀yá kó paradà, kó di ire. Kí wá jẹ́ tí a mọ̀ forúkọ tuntun rere tó tún dára jù ohun tá à ń pè ní dídára lọ, ká mọ̀ fi pè mí mọ́ Ọlọ́run alára. Kí wá jẹni tó ní ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ gẹ́gẹ́ bí Hánà sì jẹni tó lẹ́ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, èlé ti gbára òde májẹ̀mú ayọ̀. Hánà ké pè ọ́, ọmọ gbọ́ tirẹ̀, ó sì rántí rẹ̀ sí rere gẹ́gẹ́ bó ṣe béèrè. Èmi náà ké pè Ọlọ́run tó ní májẹ̀mú ní orúkọ Jésù Kristi. Ó yá gbóhùn mi, Olúwa rántí èmi náà sí rere, bàbá, nípa àánú àti ìrọ̀fẹ́ àti ojú àti ìrọ̀lẹ́ tó ga jùlọ. Nítorí pé àìlẹ́yìn rẹ̀ àtẹ́ta ni mo ní, àìlẹ́yìn rẹ̀ agbára wo ni mo ní? Èmi kò mọ̀ sí kankan rárá àwọn ọmọ mi mọ́. Ó yá rántí mi sí rere, Olúwa, ní orúkọ Jésù Kristi. Ó yá gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi, yá kúkú lóko bàtà, súre sọ ayé mi, sọ̀rọ̀ agbára sọ ayé mi, súre sọ ayé mi, sọ̀rọ̀ agbára sọ ayé mi. Olúwa, súre sọ ayé mi, àní sọ̀rọ̀ agbára sọ ayé mi. Gbogbo tí ṣe ṣùgbọ́n ayé mi pátá, èyí tẹ́ fi ń kàn mí ni, èyí tí a fi pè mí ní orúkọ tí èsè tèmi ni, èyí tí a fi sọ mí ní orúkọ tí kò fògo fún Ọlọ́run alààyè ni. Bàbá, ọ̀yá àìkú wa kó di àwọn tí pátá kó lọ ayé mi, àìkó di fàtìmọ́ kó lọ ayé mi, àìkó di lọ́lú pátá kó lójú ọ̀nà mi, àìkó di àní ohun ìjórú tẹ́rù àìkó lọ ayé mi, àìkó lójú ọ̀nà pátá gbogbo, àìkó lójú tí ṣe tèmi. Olúwa, ìgbà ọ̀tún lórí àkójọ ayé mi sẹ orúkọ rere tó lógo tó da tó tóbi jọ tó ju tá à ń pè ní dára lórí akábẹ̀rẹ̀ sí mi pè mí mọ́ wọ́lọ́wọ́ àlára ní orúkọ Jésù. Ọba súre sún ayé mi, látọ̀rọ̀ agbára sún ayé mi. Olúwa rántí mi sí rere, súre sún ayé mi, sọ̀rọ̀ agbára sún ayé mi, súre sún ayé mi, sọ̀rọ̀ agbára sún ayé mi ní orúkọ Jésù Kristi. Gbogbo tó ṣe ṣùgbọ́n ayé mi pátá, òye àìkójì fàtúgbò tìgbò tìgbò, àìkójì ojú pátá lójú ọ̀nà mi, àìkójì kọlù kó sì jọ kó sì jọ pátá ní orúkọ Jésù. Ọba súre sún ayé mi, sọ̀rọ̀ agbára sún ayé mi wẹ́gẹ́ bó ṣe ní ayé náà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ṣe ti Hánà nípa rírántí rẹ̀ ṣe rere, tó súre fún, ó sì di ẹni tí ó kíni tí inú rẹ̀ ṣí láti mọ bímọ. Kọ̀wá tó ń bímọ lásán, àwọn ọmọ ológo tẹ́nìkẹ́lò lè dáwọ́ bo ògo wọn, tẹ́nìkẹ́lò lè súnmọ́ òbí ògo wọn láti kó wọn bàjẹ́ débi pé yóò sọ pé yọgbà. Èmi náà ni, èmi náà ń ké pè ọ́, rántí mi ṣe rere. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi gẹ́gẹ́ bó ṣe ṣe sínú ayé Hánà. Gbogbo ẹ̀ka ayé mi ọjọ́ pé tí ń ṣe tí ṣùgbọ́n ń gbìn sínú ayé mi ni, gbogbo àbùkù ayé mi èyí tí ṣùgbọ́n àní tó ń fọ́n sínú ayé mi lójoojúmọ́ ni, gbogbo ẹ̀ pátá, ó yá kó paradà, kó di ògo, kó di ẹ̀rí. Ó tí ọba sáà ti wúlò fún ọ, sáà ti mọ gbà fẹ́mi fọkàn balẹ̀. Nígbà tẹ́rì bá dé, màá fi súwìtì àti bisikí ránṣẹ́ sí ọ. Ẹ̀mí mọ́mọ́ bóyá ó sì dọ́dọ̀ rẹ, èmi ọmọ títí èmi ní pé kí n rà títí ẹ̀mí mọ́ni láti mọ̀ bóyá dọ́dọ̀ rẹ bí ò ní dọ́dọ̀ rẹ, ìyẹn yóò kú sáré ẹ̀yin méjèèjì. Ọlọ́run, gẹ́gẹ́ bí ó ṣe rántí Hánà ṣe rere tó súre sínú ayé rẹ̀, gbogbo tí ṣùgbọ́n gbìn sínú ayé rẹ̀ tó jẹ́ ẹ̀gàn, ó padà ó di ògo. Gbogbo tí ṣùgbọ́n fọ́n sínú ayé rẹ̀ tó ń jẹ́ àbùkù àti ìbànújẹ́ àti ẹkún, ó di ẹ̀rín, ó di ayọ̀, ó di ijó, ó já sọpẹ́. Èmi náà ní rántí èmi náà ṣe rere, gbọ́ gbé àti ẹ̀mí gẹ́gẹ́ bí ó ti gbọ́ ti Hánà, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú ayé mi. Gbogbo ohun tí ṣùgbọ́n gbé sínú ayé mi tó sọ mí di ẹni ẹ̀gàn àbí ẹni yẹ̀yẹ́, àní tó sọ mí di ẹni àbùkù, èyí tó mú àní kí n dàbí kí n mọ̀ ṣẹ́ bí kí n mọ̀ ṣẹ́ bí kí n mọ̀ jẹjẹ rírí ni, ó yá kó padà, kó di ògo, kó di ẹ̀rí, kó di ijó, kó di ayọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ayérayé, lẹ́yìn rẹ̀ takùn alágbára tó lè ṣe yìí. Ìwọ ló ṣe ti Ànà, àní ọgbọ́n tiẹ̀, ó sì rántí rẹ̀ sí rere, ó súre sínú ayé rẹ̀, ó sọ agbára sínú ayé rẹ̀. Gbogbo tí ṣe ṣùgbọ́n èyí tí gbogbo tí ṣùgbọ́n gbé sínú ayé rẹ̀, gbogbo tí ṣùgbọ́n gbé sínú ayé tó jẹ́ ìbànújẹ́ àti ẹkún àti ẹ̀gàn àti àbùkù fún àti ẹ̀yẹ fún àti ẹ̀sìn fún, ó yí padà, ó di ògo, ó di ẹ̀rí, ó di ijó, ó di ayọ̀ fún. Gbogbo ṣùgbọ́n ayé pátá àníwọ̀ mú kúrò pátá. Èmi náà ní bàbá ní orúkọ Jésù ṣe gbogbo òun sókè sí wọn náà wà láyé lẹ́dàá lágbàdo ológo jọ tó ṣe àṣepẹ̀lú ayé àná. Ó yá gbọ́ tèmi náà, ó yá rántí mi ṣe rere, ó yá súre sínú ayé mi, sọ̀dá gbà sọ ayé mi, ayé ẹgẹ́ bó ti gbọ́ tí a náà àní gbọ́ tèmi náà, rántí mi ṣe rere gẹ́gẹ́ bó ti rántí àyè ṣe rere. Ó yá súre sínú ayé mi, sọ̀dá gbà sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣùgbọ́n àní ti gbì sínú ayé mi tó sọ ayé mi di ayé ẹ̀gàn, ayé yẹ̀yẹ́, iṣẹ́ ọ̀ṣọ́ mi sọ mi di iṣẹ́ ẹ̀gàn, iṣẹ́ yẹ̀yẹ́ àti yẹ̀yẹ́, àní ogún ṣe tèmi di ẹ̀gàn àti ohun yẹ̀yẹ́, àbí tó sọ di ìbànújẹ́ tó sọ di ẹkún rẹ̀, ó yá kó padà kó di ẹ̀rí fún mi, ayọ̀ tó lógo jùlọ, àní kó padà kó di ayọ̀ àtijọ́ fún mi ní orúkọ Jésù Kristi, kó padà kó jẹ́ àní ìgbéga fún mi orúkọ Jésù Kristi. Olúwa súre sínú ayé mi, lásọ̀dàgbà sọ ayé mi, Olúwa súre sínú ayé mi, lásọ̀dàgbà sọ ayé mi, Ọlọ́run ayá súre sínú ayé mi, sọ̀dàgbà sọ mi, àní rántí mi ṣe rere bó ti rántí ayé ṣe rere, gbọ́ ìgbà tèmi rántí mi ṣe rere bó ti rántí bàbá súre sínú ayé mi, sọ̀dàgbà sọ ayé mi, àní gbogbo tí ṣùgbọ́n ti gbèsè ayé mi tó jẹ́ bàjẹ́, ẹkún, bàjẹ́ àti ẹ̀gà àti àbùkù àti ẹ̀ṣẹ̀ yẹn, ọ̀yà kó padà kó di ẹ̀rí, ọ̀yà kó di ijó, àní kó di ayọ̀, àní kó já sọpẹ́, àní kó wá di ẹ̀rí ògo ẹ̀tọ́ka tó ti mi tó lẹ́gbẹ̀ẹ́ tó ẹ̀gbẹ́ ọ̀tún lọ́tún ojoojúmọ́, ẹ̀yìn mọ̀ iyọ̀ ìmọ̀ ìyọ̀ ìmọ̀ gbórúkọ yẹn bàbá súre sínú ayé mi, sọ̀dàgbà sọ ayé mi, súre sínú ayé mi, sọ̀dàgbà sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Dandan kọ́ ni kó gbà fúnra rẹ, ṣùgbọ́n dandan ni kó gbà fèmí. Tó bá gbà fún mi, màá tọ́jú rẹ, fọkànbalẹ̀. Bí ṣe pọ̀n ọ́ yẹn, wọ fọ̀rọ̀ lẹ̀, ẹ̀mí mọ́ ṣiṣẹ́ lórí àárín yẹn. Títẹ̀ mi ni pé wọ́n sá ti gbà fèmí, tọ́rọ̀ mi bá dayọ̀, màá tọ́jú rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ gbọ́ ti Hánà, ó rántí rẹ̀ sí rere, ó súre sínú ayé rẹ̀, ṣùgbọ́n ayé rẹ̀ ó paradà, ó di ògo, ṣùgbọ́n ayé rẹ̀ ó paradà, ó di ẹ̀rí, ó bẹ̀rẹ̀ sí ní fọ̀ọ́nù ògo, ó bẹ̀rẹ̀ sí dáláyọ̀ ní gbogbo ọ̀nà. Èmi náà ni, èmi náà gbóhùn sókè sí ìwọ Ọlọ́run alààyè, gbóhùn mi, rántí mi ṣe rere. Gbogbo tí ń ṣe ṣùgbọ́n, ọ̀yá kó má ṣe sínú ayé mi mọ́. Gbogbo tí ń jẹ́ ṣùgbọ́n, ọ̀yá kó fa ayé mi sílẹ̀ pátápátá. Gbogbo tí ń jẹ́ ṣùgbọ́n kó jìnnà sọ́yìn pátápátá nínú ayé mi. Ọ̀yá kó bẹ̀rẹ̀ sí gba ìpadà rere tí kò lẹ́gbẹ́, tí kò nídùúmọ̀, tí kò sí ròyìn tán nínú ògo, nínú oríire pátápátá, nínú oríire ayọ̀. Ìyẹn ni pé ní gbogbo ọ̀nà kí ìdí ẹni tó ń gba rere láti gbogbo wa, ní gbogbo ọ̀nà ilẹ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí mú àsùnwọ̀n àyà fún mi, ní gbogbo ọ̀nà ọ̀run ṣeré gbogbo yà kó ṣe fún mi, ní gbogbo ọ̀nà gbogbo ilẹ̀kùn ògo ìfiṣẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, ìwọ ló gbọ́ ti Hánà, ó sì rántí rẹ̀ sí rere, yóò súre sínú ayé rẹ̀, ó sọ agbá sínú ayé rẹ̀, àní ó di ọlọ́mọ, àní gbogbo tí ṣùgbọ́n gbé sínú ayé rẹ̀ tó jẹ́ bàjẹ́ àtẹ̀kọ́ fún kọ́lá, àní ó padà ó di ẹ̀rí, ó di ògo, ó sì jẹ́ oúnjẹ láyọ̀ jùlọ. Èmi náà ní bàbá ọmọ ẹ̀mí mímọ́, èmi náà gbóhùn sókè, àní mo ké pẹ̀lú orúkọ Jésù Kristi. Ta ni mo ní bí kò ṣe ìwọ kò mọ̀ ṣe? Ó yá súre tèmi náà sí rere, gbọ́ ohùn mi, ó yá rántí mi sí rere, àní gbọ́ ohùn mi, rántí mi sí rere, yá gbọ́ ohùn mi, súre sínú ayé mi, sọ̀dàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀dàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀dàgbà sínú ayé mi ní orúkọ Jésù. Gbogbo tó ṣe ṣùgbọ́n yá kó fi ayé mi sílẹ̀ pátápátá, àní kó jìnnà sẹ́yìn mi pátápátá, jìnnà rere, àní gbogbo tó ṣùgbọ́n yá kó jìnnà sẹ́yìn pátápátá, gbogbo tó ṣùgbọ́n àní kó mọ̀ sí rẹ̀ ìgbà yẹn pátápátá, gbogbo tó ṣùgbọ́n kó mọ̀ sí wà ní gbogbo mi kìí yòókù àyè tí mo dàbí tí àwọn kan bí àmọ́ ní orúkọ Jésù Kristi. Yá pátápátá ní gbogbo ọ̀nà ayé rẹ̀ bàbá súre sínú àṣọ àgbà sọ ayé mi, àti rántí mi sí rere, ilẹ̀ gbogbo yá kó bẹ̀ sí mú àṣọ àjáde fún mi, ilẹ̀ gbogbo kó bẹ̀ sí mú àṣọ àjáde fún mi, àyè gbogbo rẹ̀ kó góòlù gbogbo pátá kó bẹ̀ sí ṣe fún mi, ọ̀run ògo ṣe bóyá kó sọ pátá nípa àgbàtà ṣẹlẹ̀, àyè ní gbogbo òṣèré bóyá kó bẹ̀ sí jẹ́ tèmi sẹ́, ìgbéga ìgbogbo kó bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ọ̀yá kí bẹ̀ sí ní gba èrè ayọ̀ tó ga tó lògòjò yóò ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Àní ìrànlọ́wọ́ gbogbo táyé mi ò gẹ́gẹ́ bí dábì ṣe rí báyìí, kí mi kí bẹ̀ sí rí báyìí ní gbogbo tí mo wá wá tó jẹ́ lọ́rùn rẹ̀ ní orúkọ Jésù Kristi. Olúwa gbóhùn mi gẹ́gẹ́ bó ti gbọ́ ti Hánà. Ọ̀yá rántí mi ṣe rere, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ọ̀yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi ṣe máa gbogbo tí ṣoṣù pé ya kó jìnnà sẹ́yìn pátá, àní kó jìnnà sí gbogbo ṣe pátá ní orúkọ Jésù Kristi. Láti gbogbo yà kí bẹ̀ sí gba èrè, àní kí gbogbo yà kí bẹ̀ sí gbà lọ́wọ́ tó ga tó lògo tó lẹ́gbẹ́ tó lẹ́ tó lẹ́gbẹ́ tó Lójúmọ́ àgẹ́gẹ́ bí Dáfídì ṣe rí ìgbà tí tóbi dàbí ogun Ọlọ́run alààyè ni. Ó yá, àyè gbogbo ilẹ̀ kúrẹ́, gbogbo ẹ̀dẹ̀ kó gbẹ́ àti yọrí gbogbo akọ́bẹ̀ sí wọn bá kò síbi kan sẹ́ ilẹ̀ gbogbo kọ́bẹ̀ sí mú àsùnwọ̀n fún gbogbo àbájá ṣe rẹ̀. Ọlọ́run ọba, rántí mi ṣe rere. Ẹ̀yà súre sọ ayé mi, sọ̀rọ̀ gbàsọ ayé mi, rántí mi ṣe rere, sọ̀rọ̀ sí mi, sọ̀rọ̀ gbàsọ ayé mi. Ẹ̀rí àtúkà tó lù ọkọ̀ bẹ̀ sí ti ní gbogbo ẹ̀tí gbogbo apá Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, olóòótọ́ àti olódodo tí ní ọ̀nà rẹ̀ gbogbo, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Èrè àti àṣẹ tó sùn yẹn, ó fìdí múlẹ̀, ó sì lápá ẹni tó pé kiri, ó rántí mi ṣe rere. Bẹ́ẹ̀ ni yóò sì mọ rántí mi ṣe rere nígbà gbogbo. Fún ìdí èyí, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ. Gbogbo ìdáwọ́lé mi, ó bẹ̀rẹ̀ sí yọrí sí rere. Gbogbo kó lọ́jọ́ pẹ̀mí, ó di gbé pàfẹ́ lápò síbi kankan. Gbogbo tí ń ṣe eré ayọ̀, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti tèmi báyìí. Èmi kò tún wálẹ̀ mọ́, ṣùgbọ́n kan kò tún ní pàtàgbà lórí ayé mi àbí lórí kò sì tèmi mọ́ láti mọ dá mi dúró, láti mọ fàkókò mi ṣòfò mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, olóòótọ́ àti òdodo tí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀ àti àṣẹ rẹ̀. Ó ọ̀rọ̀ tí mi ṣe rere, ọgbọ́n igbe àti ẹ̀bẹ̀ mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àdàgbà sínú ayé mi. Bẹ́ẹ̀ ni àní ọ̀rọ̀ yìí dẹ́ ìgbà àtàgbà yẹn kalẹ̀ sínú ayé mi sẹ́, ó sọ mi jẹ́ agbára nínú bàbá ta, ó gbé mi pọ̀ ní agbára ní ọ̀tún lójoojúmọ́ bàbá ta. Bẹ́ẹ̀ ni àní ẹ̀jẹ̀ Jésù sí sọ mi lórí fún ẹ̀mí mọ́ pátápátá ní orúkọ ti Jésù Kristi. Ó yá, àní mo bẹ̀rẹ̀ sí ní gba ire, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí gba ìgbéga, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìgbéga. Oríire ayé gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga gbogbo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, gbogbo ilẹ̀ kórè gbogbo àní ó ṣí fún ayé mi, àní gbogbo ilẹ̀ gbogbo ó ṣí fún ayé mi. Àní gbogbo ọ̀nà ayé mi ò tún gbẹ̀dà má àti kó àti mi mọ́. Àní ìkọlọ̀ tó pẹ́ gbogbo àdúgbò àpapọ̀ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ìkọlọ̀ pẹ́ àní òdìgbà pátá ní orúkọ Jésù Kristi. Àní nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, àní nínú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní ògo lò, àní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí ní ṣoríire. Ògo tẹ́lẹ̀kẹ́ lórí òdòdó, àní bẹ̀rẹ̀ sí ní rẹ̀ oore tẹ́lẹ̀kẹ́ lórí ṣílò, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe ní ilé bàbá, nílé ìyá mi, ẹbí náà, ara ní àgbèrè mo jáde gbogbo pátá, àní mo sọ mo dé ológo jùlọ, àní mo dé tó tayọ ológo, mo dé tó ṣeré. Àní gbogbo májẹ̀mú àtàgbára àti ègún àti ìpè àti ogún ẹ̀jẹ̀ yóò kó òkú jẹ èyí tí kò jẹ́ káwọn ọmọ ológo nínú ẹ̀ ọ̀yà tí kò fàyè gba àwọn ológo rẹ̀ ní orúkọ Jésù, ó tẹ́lẹ̀ àgbàdo ayé mi ní tèmi. Àní nípa ìre àti àṣẹ Ọlọ́run àti olú ayé mi náà, nípa ìjọ olóòtú àti olórí àti májẹ̀mú olú ayé mi náà, nípa ìrántí àti Ọlọ́run àti àbísí rere rẹ̀, àní pẹ̀lú àṣẹ àtàgbàdo tó gbọ́ àti ìrìbọ̀ àti ìwé tuntun mílẹ̀ Jésù, àní bẹ́ẹ̀ sí lógo yẹn. Gbogbo àmájẹ̀mú àti ègún àti ìpè àti ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àti ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ àti májẹ̀mú ogun ẹ̀jẹ̀ gbogbo ẹ̀jẹ̀ ó tẹ́lẹ̀ àgbàdo ayé mi. Àní bẹ́ẹ̀ sí àwọn ogun yẹn lọ, mo bẹ̀ sí ṣoríire, mo bẹ̀ sí pọ̀ lógo, mo bẹ̀ sí àyè lógo, mo bẹ̀ sí gbilẹ̀ lógo, àní mo bẹ̀ sí àṣírí gbogbo rẹ̀ kó rẹ̀ gbogbo oṣù mọ́ bàtà, mo bẹ̀ sí nípa ní gbogbo rẹ̀, mo bẹ̀ sí pọ̀ ní gbogbo rẹ̀, àní mo bẹ̀ sí ẹ̀dùn ní gbogbo rẹ̀. Ní orúkọ Jésù, ayé mi ò tún mọ̀ dààmú àti kòrò mọ́, ṣùgbọ́n kò tún sí mọ́ àní láti mọ̀ dábì láti mọ̀ fàkó mi ṣòfò mọ́, ṣùgbọ́n kò tún sí mọ́ láti mọ̀ wáyé rẹ̀ ní láti mọ̀ wáyé mọ́ ní orúkọ Jésù. Nígbà gbogbo èmi ọmọ tàbí sí mọ́lẹ́kẹ́ sí mọ́ ta ní orúkọ Jésù. Nígbà gbogbo agbára Ọlọ́run, ògo àti ìyóò sì mọ̀ títí nígbà gbogbo, ẹ̀rí àmì yóò sì mọ̀ pọ̀ sígbà gbogbo Ọlọ́run alààyè. Nígbà gbogbo lèmi ọmọ pọ̀ ní ìyanu ìgbéga ṣòro nínú ògo tó ga tó lọ, èmi ó ti mọ̀ gbòòsì ní ọ̀tún lójoojúmọ́ tí bó ṣe ń gbòòrò lọ, èmi ó ti mọ̀ náà ìmọ̀ ìjábọ̀ ìjà lọ ní tí mẹ́rin bó ṣe lè kàn lọ. Nígbà tí mo pọ̀ ní ẹ̀rí tó gbòdògbò lójoojúmọ́, nígbà gbogbo yóò sì mọ̀ bá mi yọ̀, àdá tí mo bá mi yọ̀ Ọlọ́run láti mọ̀ gbòòrò kọjá ṣáájú pé mi kẹ́kẹ́ tó rí orí tó lọ sùn lámi. Bẹ́ẹ̀ ni orí kò yípadà, ògo sì jẹ́ tọ́lọ́run alààyè láì àti láì ní orúkọ Jésù. A gbé àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi nípa oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere Ọlọ́run alààyè, ọ̀yá, mo rán àṣẹ àti agbára Ọlọ́run àìsínú yín láti lè ní ìtara, láti lè ní ara yá ju tàtẹ̀wá lọ, láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mọ múrò ayọ̀ wá fún mi nígbà gbogbo. Ìjọ pé ní gbogbo ọ̀nà, gbogbo ohun tí ayé mi nílò ní, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ọ̀nà ohun tí mo nídìí, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ìdádúró, ìdíwọ́ kankan àní kò tún ṣe fún mọ́ láti mọ ṣe rere, láti mọ pọ̀ ní ògo. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ lórí ọ̀yọ́ mi. Ọ̀yá, gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti ìpè mi wà, ẹ bẹ̀ sí lábẹ́ kẹ́sì mọ́ gbàjọ wá fún mi ní orúkọ Jésù láti mọ kó lè mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ oníròyìn ayọ̀ mi.
Ọlọ́run sáà ti gbé yín kalẹ̀ nítorí tèmi ni láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi nígbà gbogbo. Ìdí ni mo ṣe pàṣẹ ní òdábà ní orúkọ tí Jésù Kristi ti Násárẹ́tì. Ó yá, àyè ẹ gba agbára ọ̀tun, àyè ẹ gba ìmísí ọ̀tun, ẹ gba ìtara ọ̀tun ní orúkọ Jésù Kristi. Yá, àyè láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ mú ìròyìn ayọ̀ wá fún mi gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣètò rẹ̀ kalẹ̀ láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àìròyìn ayọ̀ àti ìmísí ayọ̀ mi fún mi nígbà gbogbo, láti mọ mi pọ̀ ní ògo, láti mọ mi pọ̀ ní ìgbéga, láti mọ mi kọ́ gbogbo tí ṣe àìwé akọ́bẹ̀ tẹ̀mí lọ. Ṣe mọ pàṣẹ ní orúkọ ẹ gba agbára àti ìmísí àti ìtara ọ̀run àti ìdarí àìdó láti òkan láti lè ní ìtàṣètò láti pọ̀ ní agbára àtúwà lọ. Ọ̀yá, àyè ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ múlẹ̀ wá fún mi ní gbogbo ọ̀nà orí gbogbo tẹ́yẹ mi lọ, ẹ̀bẹ̀ tí kò wá fún mi lórúkọ Jésù Kristi. Àìní orí ayé gbogbo tẹ́yẹ mi lọ, ẹ̀bẹ̀ tí kò wá fún mi lórúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ̀bẹ̀ tí ẹ̀mí fún láti mọ kó ìwé ayé wá fún mi lórúkọ Jésù Kristi. Nínú ògo, ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí ní fọ́, ọ̀yá, bẹ̀rẹ̀ sí mú mi fọ́ ní ògo, ọ̀yá, mú mi pọ̀ ní èrè àtógo tó lógo tó ga jùlọ. Ọ̀yá, gbogbo ibikíbi tí àwọn ètò àti ìpinnu ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá, àyíkẹ́ ló wọ̀ pa àwọn ọjọ́ fún mi lórúkọ Jésù Kristi sílẹ̀, àyíkẹ́ wọ́n gbàjọ́ fún mi lórúkọ Jésù Kristi sílẹ̀. Ọ̀yá, ìbọ̀dá gbogbo tí ṣe kọjá fún mi lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì ìsàlẹ̀ lórí ayọ̀ mi àti láti gbé kalẹ̀ àní nítorí tèmi láti ọwọ́ Ọlọ́run alààyè wa láti mọ iṣẹ́ mi fún mi ní, láti mọ kó orí ayọ̀ fún mi, láti mọ mú ìròyìn ayọ̀ mi, láti mọ jẹ́ àìkí, láti mọ gba ẹ̀rọ tuntun, láti mọ jẹ́ láti mọ pọ̀ ní ògo ìgbà gbogbo. Ọ̀yá, àyè ẹgbà ẹ̀bẹ̀ ṣiṣẹ́ ìgbà àyè tààrà àti mi sáà àti ẹgbà lọ́tọ̀ lórúkọ Jésù. Agbára tí mo jẹ́ mi fún mi lórúkọ Jésù àti ẹgbà báyìí lórúkọ Jésù. Ẹ̀yà bẹ̀rẹ̀ láti mo jẹ́ mi fún mi ní gbogbo ọ̀nà. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí mo mú pa ẹ̀bẹ̀ sí mo ta ní ògo ní orí ní orí ṣe àṣírí gbàgbà ní orúkọ Jésù. Àṣẹ ní kì í sábà ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ń ṣe bó lẹ ṣe jẹ́ ibi tẹ́ wà, ìyẹn ọkàn èmi tèmi. Ohun kan tó kè mí ni wípé kí ni ẹ kú dànù, ẹ gbẹ dànù, ẹ ṣòfò dànù, ẹ di ogbó bí ẹ̀wù, kí kòkòrò kó sì jẹ yẹn lọ. Ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ mọ́ yín lára, ẹ mu ẹ̀jẹ̀, ẹ mu ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wà ní kẹsì jẹra ní àjẹrun, nítorí pé ní ti tèmi, èmi ò sí náà tẹ́lẹ̀ mọ́ yọrọ, tẹ́lẹ̀ mọ́ nílá, tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́. Gbogbo tí ń ṣe tèmi ò sí ní ohun tẹ́lẹ̀ mọ́ dojúkọ, tẹ́lẹ̀ mọ́ fọwọ́kàn, tẹ́lẹ̀ mọ́ ní tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́. Nítorí pé Ọlọ́run aláṣepé òun ló ṣàṣepá ilé mi. Ẹni tó ń gbénu mi ó ju ẹni tó ń gbénu ayé lọ. Èmi ò sí náà tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́. Èmi ò sí dádúró, èmi ò sí dúró, èmi ò sí délọ̀ náà láti mọ orúkọ, láti mọ ṣe rere mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo yín pátápátá lọ́nà jíjìn àbí nítòsí, ẹ̀yin lẹ mọ̀. Àní orúkọ yòókù àwòkálẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ mọ̀. Èyí tẹ́ pa ní ìkà, ìyọnu, ìnira àti gbọ̀njú àti ègún, èpè àti bàjẹ́ mọ̀ràn, àní àfàkóso àfojú ẹni ṣòfò, àní agbára ẹni dànù, àní agbó àmọ́ àmọ́múlẹ̀ amúniyí lójú kan náà ni ẹgbẹ́dà ní orúkọ tí Jésù Kristi. Àṣẹ ni kì í sábà, àní ẹgbẹ́dà ní orúkọ Jésù gbogbo tí gbogbo àgẹ́ bí kí ọ̀tọ̀ sí ẹgbẹ́dà tí gbogbo tí gbogbo. Nítorí pé ọ̀rọ̀ náà ni èyí ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ẹgbẹ́ sí mọ̀jẹ́ láwọn kẹsì mọ̀jẹ́ ní àjọ pátá ní orúkọ Jésù Kristi. Àìlú kòtò tẹ́ ẹgbẹ́ fún ẹ̀yà ẹgbẹ́ sí Jésù náà rẹ̀ ọ̀hún àwọn wọ̀n tẹ́ ẹgbẹ́ tẹ́ sáré bọ̀ ní orúkọ tí Jésù Kristi. Nítorí wípé kìnìún àìní ti tèmi mi ò ṣe dádúró, mo ṣe dúró, mo ṣe dúró mọ́. Ìdí ni wípé kìnìún Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé rẹ̀, òun lóòótọ́ àti lóṣù gbogbo, òun ló ṣe agbára tèmi, òun ló gbèrò mi, òun ló jẹ́ àtìlẹ́yìn fún mi, òun ló jẹ́ ìrànlọ́wọ́ fún nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Ó ti dá mi láre, ó ṣe àṣepé ní ayé mi, ó ti rántí mi ṣe rere, ó ti ṣúrù sọ ayé mi, ó sọ àti gbọ́ sọ̀rọ̀ agbára ṣiṣẹ́ rẹ̀ sọ ayé mi sẹ́. Èmi ò ṣe dádúró, èmi ò ṣe dúró, èmi ò ṣe dìrọ̀ mọ́, àìní ò ṣe dìrọ̀ náà mọ́. Bẹ́ẹ̀ ni ohunkóhun ṣe tèmi ò ṣe dádúró, kò ṣe dúró, kò ṣe dìrọ̀ mọ́. Èmi ò ṣe fà kó ẹ̀ṣọ̀ fún mi ní orúkọ Jésù Kristi. Ya gbogbo ètò bá pẹ́ ayé àní ayé olóńgbà afẹ́ ní náírà fún afá kó lè fa pẹ́ lójú ni àní àfihàn àfihàn àní orúkọ Jésù, àní ẹgbẹ́ dànù, àní ẹkú dànù, ẹ̀ṣọ́ dànù. Ọlọ́run ló ní gbogbo ògo àti ìkí pé ògo ẹ̀pẹ̀lẹ̀ kí wọ́n kì í fẹ́ gbé nàtàwá ní ẹ̀jẹ̀ sọ pé sọ àní ẹ̀fẹ́ mọ pín ògo ẹ̀fẹ́ mọ pín nínú yẹn. Ó yá, ẹgbẹ́ dànù, ẹ̀ṣọ́ dànù, ẹ̀ṣọ́ dànù. Tó pé lórí ayé mi, Ọlọ́run ló ní gbogbo ògo, lórí gbogbo tí ṣe tèmi, àní Ọlọ́run ló ní gbogbo ògo, àní ẹnikẹ́ni ò sì lè pín nínú ògo rárá bó ti wù kó rí. Ní orúkọ tí mo sọ pé ẹ̀ṣọ́ dànù, ẹ̀ṣọ́ dànù pátá. Ní orúkọ tí mo sọ pé èmi ò sí dádúró, èmi ò sí dúró, èmi ò sí dẹmọ, àní gbogbo tí ṣe tèmi, àní kò sí fọwọ́kàn mọ́ fún àwọn ìdìbò gbogbo àní bẹ́ẹ̀ kò sí dádúró láti mọ gbé, láti mọ gbọ̀ sínú ògo. Àní orúkọ Jésù, àdégbé àdégbé dànù orúkọ tí gbogbo ẹni tí ṣe ìjọba ọkọ̀ ìgún ìgbà tí mẹ́jọ orúkọ bá gbọ́ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ lọ́ba tó ní gbogbo ògo àti ìyìn, tó sì ń gba gbogbo ògo àti nígbà gbogbo. Ó yá, síwájú àti wọ́n ti mọ gba ògo lọ, mọ jẹ́rìí agbára rẹ lọ, mọ fi àjùlọ rẹ hàn lọ nígbà gbogbo nípa rírántí mi sí rere ní òrèdóòrè, nípa rírántí gbogbo ẹnìkọ̀ọ̀kan wá sí rere yẹn, àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ológo tó ní gbogbo ògo.
Ìwọ ọba tó ní gbogbo yìí tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ Ọlọ́run tí kì í fi rẹ̀ fi gbégbé, ìwọ ló ní gbogbo ògo tí mò ń ké pé ó yá wá mọ̀ gba gbogbo ògo lọ. Olúwa ju tàtí wá tó mọ̀ gba gbogbo ògo lọ, àyíjọ tó wá tó mọ̀ gba gbogbo ògo lọ, láti lè wá ta ni tèmi wọn náà lọ́ba tó gba gbogbo ògo, àìnílò gbogbo, àìlórí gbogbo ògo lọ́ba tó gba gbogbo ògo nígbà ayé mi lọ́ba tó ní gbogbo ògo, ìwọ tó sì gba gbogbo ògo, àìlórí iṣẹ́ ọ̀tún ìṣọjọ́ ìwọ lọ́ba tó gba gbogbo tó sì ní gbogbo ògo tó gba gbogbo tó sì gba gbogbo lọ. Ọ̀yà sí ọ̀jà tó mọ̀ gba gbogbo ògo lọ, àtúmọ̀ jẹ́ àgbà bó ṣe agbára rẹ̀, àtúmọ̀ jẹ́ ìwà rẹ̀ bó ṣe, àtúmọ̀ fi tóbi rẹ̀ bó ṣe fi hàn lọ ní ọ̀tún ní ọ̀tún ní àtúmọ̀ jẹ́ àgbà, àtúmọ̀ fi tóbi, àtúmọ̀ ìfọ̀lẹ́ bó ṣe fi hàn lọ. Jẹ́ kí ògo ìlà kó tó mọ̀ jẹ́ bó ṣe tẹ́ lórúkọ Jésù Kristi. Ìjọba rẹ̀, agbára rẹ̀, àṣẹ rẹ̀, iná mímọ́ rẹ̀, àtòbí àtúmọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, àtúmọ̀ darí bó ṣe darí lọ, àtúmọ̀ gbàjọba bó ṣe wọlé, àtúmọ̀ gba gbogbo ṣe gbogbo, àtúmọ̀ jẹ́ ìwà aláìbó ṣe, àtúmọ̀ yẹn gbogbo ṣe gbogbo, àtúmọ̀ gbogbo bó ṣe gbogbo ní orúkọ Jésù Kristi. Láti òkè wá súre àjọ àti wá lọ ayé mi àìsùn ẹgbẹ́ wọn kàtà wà bẹ́ẹ̀ àìsùn àti wọn gbọ́ àti wọn wà ní orúkọ Jésù, àtúmọ̀ súre sẹ́yìn bó ṣe kọ́ ayé kó tó mọ̀ gba ìgbẹ́ bó ṣe gbàgbẹ́, ayé kó tó mọ̀ gba ìgbẹ́ ọtún bó ṣe gbàgbọ́, tẹ̀síwájú kó tó mọ̀ dé báyìí kọ́ bó ṣe kọ́ ẹ̀rí ayé kó tó àmọ́ pọ̀ sí bó ṣe pọ̀ lọ. Ìwọ bá jí mo sọ pé àti wọn gbàgbọ́ tó mọ̀ jẹ́ àgbàrá nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nínú àdúrà, nínú orúkọ, àti mọ̀ jẹ́ àgbàrá, tó mọ̀ yẹn orúkọ, àti mọ̀ gbogbo rẹ̀ ga ògo ìkó tó mọ̀ jẹ́ bó ṣe tẹ̀rẹ̀ òṣìṣẹ́ tó kó wọn gbàdúrà ògo àti láti fún orúkọ rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ ayérayé, torí pé ìwọ gbọ́ tèmi, bẹ́ẹ̀ ni ìwọ rántí mi ṣe rere, ìwọ sì ṣàṣepọ̀ inú ayé mi gẹ́gẹ́ bó ṣe ṣe inú ayé Hánà. Gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo ṣe ọlọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn olùgbà ọpẹ́. Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, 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 ìyìn àti pé ní fún orúkọ rẹ, fún àṣípadà rere tó wọ́n tún ṣe ní ayé mi, fún ìgbéga tí wọ́n tún mú bá ayé mi, fún tẹ̀síwájú tó tún mú kó dé bá ayé mi, fún ìyẹn ìrànlọ́wọ́ tí wọ́n tún gbéde fún ayé mi, Olúwa, fún gbogbo èrè ayọ̀ tó ga tó lògòjọ tí wọ́n tún tún sínú ayé mi, fún gbogbo àṣẹ agbára tí wọ́n tún sọ sínú ayé mi sẹ́ láti mú èmi tẹ̀síwájú bó ṣe mọ́ gẹ́gẹ́ bó ṣe rántí àná ṣe tó sì gbọ́ ìgbà tẹ́lẹ̀ rẹ̀. Ìwọ gbọ́ tèmi, ọ̀rọ̀ tèmi ṣe òṣìṣẹ́ àṣepọ̀ ìlú ayé mi, ayé mi ò tún mọ̀ dààmú àti kòrò mọ́, àìnílò ògo mọ̀ bẹ̀ sí gbẹ mọ̀ bẹ̀ sí gbòòrò nígbà gbogbo, àìníṣẹ́ ọ̀sán ṣe ọjọ́ ìpẹ́ sí fún ológo tó ga jọ ògo ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àìmọ̀ bá gbọ́ ọgbà àti ẹ̀yìn Olúwa fún tíṣe bàtà gbára ayé mi, ètò pé àìnílò rárá mi ògo tẹ́kẹ́ lọ ẹ̀bí ó sì bẹ̀ sí fún orí tẹ́lẹ̀ kò ṣe bẹ̀ sí ṣe fún tí gbogbo agbá tó fi jọ nínú rẹ̀ bàbá, nínú rẹ̀, nínú ẹbí, nínú àdúgbò, nínú gbogbo tí inú orílẹ̀ gbogbo nínú àwọn èsì jáde. Òṣìṣẹ́ Ọlọ́run àjùlọ, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba yẹn, ètò pé wọ́n kì yóò gbà fẹ́ nìkẹ́ láti lè pín nínú ògo àti láti pín nínú rẹ̀ àti ẹ̀tẹ̀rẹ̀ gbégbé kankan àìlórí ayé mẹ́rin gbogbo ṣe pátá. Olúwa ọmọ ṣé o, Ọlọ́run yìí ní forúkọ tí ẹ̀gbẹ́ mọ̀ yẹn tí mo gbórúkọ yìí fún ìgbà ọ̀tún tó mú láyé mi àìfẹ́ ìpàdé tó dé bá gbogbo tó ṣe o ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí, gba ọpẹ́ àti ìyìn. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah, hallelujah. Ògo ní f'Olúwa lókè ọ̀run. Ọlọ́run aláyọ̀, Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run atóbi jùlọ, Ọlọ́run olóòótọ́ àti olódodo sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀, onímájẹ̀mọ́ tí kì í dalẹ̀ májẹ̀mọ́. Nítorí pé àti èmi àti ẹnìkọ̀ọ̀kan yín, ibikíbi tí ẹnìkọ̀ọ̀kan wa lè wà tẹ́lẹ̀ wà, ó ti rántí ẹnìkọ̀ọ̀kan wa ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì bẹ̀rẹ̀ sí gbọ́ ìgbé àti ẹ̀bẹ̀ wa, ó sì bẹ̀rẹ̀ sí àṣepọ̀ inú ayé wa, ó súre, ó sún àtàgbára sínú ayé wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Gbogbo tí ń jẹ́ ṣùgbọ́n ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó ti fa tuntun gbogbo ti gbogbo, a bẹ̀rẹ̀ sí wá wọn, a kò ní rí wọn mọ́. Bẹ́ẹ̀ ni nígbà gbogbo ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi tá a bá wà, á mọ̀ pọ̀ sí ní ògo àánú rere ní ẹ̀yìn tó lógo tó ga jùlọ ní á mọ̀ pọ̀ sí ní ojoojúmọ́, ìyanu ayọ̀ tó lógo tó lógo jùlọ tó lẹ́gbẹ́ tó lójú wọn, gẹ́gẹ́ bí ó ṣe wí inú ọ̀rọ̀ rẹ̀ àjọ ọbẹ̀ ṣiṣẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìtí ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa yóò wá di àríyànjiyàn fún gbogbo àwọn tí wọ́n sọ pé òun ni òun kọ́, ṣùgbọ́n táwọn ọmọ fọwọ́sọ̀yà yìí pé èmi náà ni Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn ló ṣe bẹbẹ inú ayé mi. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn tó pé gbogbo tí jẹ́ ogun, ègún, èpè, májèmú, ogun ẹ̀jẹ̀ àti àwọn alágbára inú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, wọ́n ti sọ agbára wọn nù. Bẹ́ẹ̀ ni wọn ò ti ní àṣẹ kankan lórí ayé wa mọ́, wọn ò tiẹ̀ ní pàtàkì láti lè mọ ipa àti ọ̀nà wa kankan mọ́, nítorí pé kiri Ọlọ́run àjùlọ ó ti fi àjùlọ rẹ̀ hàn, yóò sì mọ fẹ́ nígbà gbogbo ọjọ́ gbogbo. Mo kí bàbá yẹn, mo yìn bàbá yẹn, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Bọ́n ṣe gbàgbé ìjọba ọ̀run, èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì, wọ́n ṣe gbàgbé gbogbo wọn yìí, ó ti dé tán. So mo nígbàgbọ́ pé ojoojúmọ́ ló ń palẹ̀ mọ́ láti pàdé Jésù Kristi nínú ìpadàbọ̀ ẹlẹ́ẹ̀kejì. Mo nígbàgbọ́ pé ojoojúmọ́ ló ń palẹ̀ mọ́ láti sí kíni, láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ́. So mo tún máa ń rọ̀ ọ́, bẹ́ẹ̀ náà ni mo tún ń rọra mi náà, kálukú wa ká túbọ̀ mójútó ìpalẹ̀mọ́ wa dáradára. Ìyẹn ni pé kí ni ìrìn àjò ayé wa, Ẹ jẹ́ ká rí wípé kí ni ó jẹ́ èyí tó fògo fún Ọlọ́run. Kálukú láyé láyé rẹ̀ ni o, kálukú pẹ̀lú orí rẹ̀ ni o. Ẹ má ṣe gbàgbé o, ìgbàgbọ́ bàbá kò gbọ́ ọmọ là, ìgbàgbọ́ ọmọ kò gbá bàbá là, bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ ìyàwó kò gbọ́ ọkọ là, ìgbàgbọ́ ọkọ kò gba ìyàwó là o. Kálukú pẹ̀lú orí rẹ̀ ni o. So láàyè wa, kálukú wa níbi tí wọ́n wà, kálukú wa, ẹ jẹ́ ká túbọ̀ mójútó iṣẹ́ ìsìn wa níwájú Ọlọ́run, ìrìn àjò wa níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká túbọ̀ mọ kíyèsára láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìlànà, nínú ìtọ́ni kọ̀ọ̀nì Ọlọ́run alààyè. Ọlọ́run kò ní fi àṣẹ, kò ní dojú tì wá, ìjọba ọ̀run kò ní dèwọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n àwa gangan fúnra ara wa, ó yá, ká má fi ṣe kíni, ká má yọ ayọ̀ ayọ̀ jù. Ẹ má jẹ́ kó wa kó dàbí ọ̀rọ̀ Yorùbá tí wọ́n sọ pé kíni, ebi kì í pààyàn, ayọ̀ ni mọ́ ṣe kíni o, ni mọ́ pààyàn. Ní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà lọ́dọ̀ Ọlọ́run, a ò ní ṣìlò, ìjọba ọ̀run kò sì ní bọ́sọ̀ mẹ́nì kankan wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ àtàánú àti òkúre torí tẹ̀mí wa ní ọ̀tún ní ọ̀tún láti lè rin àrìn, láti rìn àrìn dé ìjọba ọ̀run, láti fi ìjọba ọ̀run ṣe. Ọlọ́run túbọ̀ mọ ìyọ̀dá fún bó ṣe dá fún wa. Ògo yóò sì mọ jẹ́ tẹ̀pá bó jẹ́ pátá. Àánú Jésù Kristi àti ìfẹ́ rẹ̀ tó ga tó tóbi jùlọ, èyí tó fara ẹ̀ka láti fi ṣe irúgbà tuntun fún ìgbàlà aráyé, láti pé ká lè di ojúlówó ọmọ Ọlọ́run àtàjogún Ọlọ́run àtàjùmọ̀jogún pẹ̀lú rẹ̀, yóò tó fún wa láti fi ìjọba ọ̀run ṣe rere jẹ́. A kò ní ṣìrìn, a kò sì ní ṣìṣe. Ìjọba ọ̀run kò ní jẹ́wọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run tó gbọ́ ti Hánà tó sì rántí rẹ̀ ṣe rẹ̀, ó gbọ́ tèmi, ó sì rántí mi ṣe rẹ̀, yóò sì mọ rántí mi ṣe rẹ̀ wá, bẹ́ẹ̀ ni yóò sì mọ gbọ́ tèmi nígbà gbogbo. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Ọlọ́run tó ṣe ti Hánà tó jẹ́ pé kí ni, ọmọ kan ó sì ju ọmọ méje lọ, ó ṣe tèmi náà ní àṣepé ohun gbogbo tí mo ní ó jẹ́ ohun ògo tí kò dẹ̀gbẹ́, tí kò lódiwọ̀n, tó sì tayọ ju àwọn táwọn èèyàn ti fojú sí pé ó yẹ kó tayọ lọ. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé. Hánà, ọ̀rọ̀ rẹ̀ di ẹ̀rí, ó di ayọ̀, ó já sọpẹ́, tí kò sí ròyìn, tí kò sí lókà, tí ó ti di ròyìn títí láé àti láé, tí dòdò tí dòdò tí ó sì mọ di ròyìn títí ayé àìnípẹ̀kun. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣàṣepẹ̀ nínú ayé mi, ọ̀rọ̀ mi ó já sọpẹ́, ó já sọpẹ́, ó sì já sí èrè tó lógo tó ga jùlọ láé àti láé, ó sì mọ já sí èrè tó lógo tó ga jùlọ. Àṣẹ nínú ìbùkún ní ọlá èmi ó sì mọ pọ̀, ó sì mọ gbilẹ̀ sínú ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo wa lápapọ̀ yẹn, àwa tá wà níbí àti gbogbo wa tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, àtọ́gbòṣe adágbogbo pàṣẹ gba ògbé àti wa títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Gẹ́gẹ́ bí Hánà ṣe rí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, tọ́lọ́run gbọ́ igbe àti ẹ̀bẹ̀ tó sì rántí rẹ̀ ṣe rere, àwa náà rí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, ó gbọ́ tiwa, ó sì rántí wa ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì mọ rántí rẹ̀ wá ṣe nígbà gbogbo. Gẹ́gẹ́ bó ṣe ṣàṣepẹ́ inú ayé Hánà tó sì di ẹlẹ́rìí ní gbogbo ojú ayé rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ síjà àwọn ọmọ ológo, bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé wa àdé ẹlẹ́rìí tó lógo jùlọ, àní ọ̀rọ̀ wa ọjọ́ sọ yóò sì mọ jásùn pẹ̀lú nígbà gbogbo, ní gbogbo ìdáwọ́lé gbogbo, àmọ̀ pọ̀ ní ògo, àmọ̀ pọ̀ ní ìgbéga ṣe rere gbogbo. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run àmọ̀ ìgbà ní gbogbo láti lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere ní ìkẹyìn, láti lè mú kí ìpadàbọ̀ Jésù Kristi àní kọjá sọ kọjá sí rere fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìjẹ́ pé inú Jésù yóò tún lè dùn láti yọ̀rọ̀ gbogbo padà bá gbogbo láyé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀run.